Àlàáfíà Ọlọ́run Ọba kó máa bá gbogbo wa gbé níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ mi, níbikíbi tí ẹ ti ń wò mí. A kíra wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kíra wa ní ìkí ọlá, ìkí ọlá wípé assalamu alaikum warahmatullahi wabarakatuh. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ọba tó ṣọ́ wa títí di àkókò yìí. Ọ̀pọ̀ ní a jọ sùn lánàá tí hàn sí láyé lọ́jọ́ títí òní. A fi yọ̀ wọ́n tí ò bá jẹ́ wípé a fi ń gbé oore Allah subhanahu wa ta'ala, a fi ń gbéga lórí èmi àti yín. À ń gbé oore Ọlọ́run ga lórí wa, lórí ọkọ, lórí ọmọ, lórí wípé a wà láyé, a wà láàyè. Alihamdulilayi, ọpẹ́ ni fún Ọlọ́run Ọba. A dúpẹ́ àlàáfíà, a dúpẹ́ oore tí ó fojú hàn àti èyí tí ò fojú hàn. A dúpẹ́ wípé ìrìn àjò tá a máa ń rìn ní òru tá a bá sùn, ìrìn àjò tó pọ̀ tí a mọ ibi tí a wà, tó dẹ̀ jẹ́ wípé ààbò Ọlọ́run Ọba òun ló wà ní orí wa. A dúpẹ́ àlàáfíà. Àwa ti ara ọpẹ́ náà, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala lórí ibi tí ó bá wa gbé ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tó bá wa gbé kà títí di ọjọ́ títí òní. Tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ni àwọn èèyàn ti ń bọ̀ta láti ọdún tó ti pẹ́ wípé àló di dandan kí Yorùbá dá dúró, bọ̀ ó wà nínú àkọsílẹ̀ wípé ní ìgbà yẹn lọ́hùn-ún, ó ń sọ lábẹ́lẹ̀ níbọ̀ ní àkókò tá a wà 2021, Ọlọ́run wá ní kí ohùn wa kó já sí òkè, ó wá di ayé sọ̀rọ̀ sókè. Kò ń ṣe mímọ̀ ṣe wa, kò ń ṣe wípé torí wípé èèyàn kan ló wà níwájú wa, bí ò bá jẹ́ wípé Ọlọ́run ló sọ wípé àkókò yẹn ló ti tó. Ọlọ́run ló sọ wípé ìgbà yẹn òun ti mọ ìgbà tó máa jẹ́, òun dẹ̀ ti mọ ẹni tó máa ṣíwájú, òun dẹ̀ ti mọ ẹni tóun máa gbé dìde. Òun mọ ìgbà àtàkókò àwa ẹ̀dá. Ọba mọ́nímọ́ní, ọba mọ̀yànmọ̀yàn, ọba tó lágbára lórí ohun gbogbo, ọba àjíkí, ọba àjíkẹ̀, ọba tó fi sánmọ̀ bora bí aṣọ, ọba tó lágbára lórí ọba tó ń gbé ọba mi, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, kábíyèsí Allahu Akbar. A dúpẹ́ lórí ibi tó bá wa dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní ọjọ́ títí òní. Àpadà sí aburú kọ́lọ̀ mọ́ wa jẹ́ kó kàn wá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, torí pé kí ni, àwa náà rí wípé nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí ni. Gbogbo nǹkan tí a fẹ́ sọ tàbí èyí tá a ti sọ, a tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, a béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, èyí tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ń bẹ̀ bọ̀, èyí tó pọ̀ nínú ẹ̀, torí pé kí ni, ọba tó máa ń gbé inú ọmọ ènìyàn fọhùn ni. Ìwọ gan ò lágbára lórí ohùn ẹ, ò lágbára lórí ara ẹ, bí ò bá jẹ́ wípé ẹ̀mí Ọlọ́run tó máa ń lo ẹ̀dá wípé báyìí ni kò ṣe ṣègbésí ayé ẹ̀. Ìgbà míì wà wá ló fẹ́ lọ sí Canada ní next week, Nàìjíríà ló máa kọjú sí ní tó bá di next week yẹn, torí pé gbogbo nǹkan ti wà lórí àkọọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ohùn tó ń jáde ní ẹnu wa, torí wípé àfi ṣèkà fún àwọn tí à ń bá wí yìí, àròbìrò wọ́n. Bó ṣe lè jẹ́ wípé bàbá wa lọ́n jẹ́, bó ṣe lè jẹ́ wípé ìyá wa lọ́n jẹ́, bó ṣe lè jẹ́ wípé age mate ni wá, bó ṣe lè jẹ́ wípé àbúrò nínú wọn bá jẹ́, ìwọ tí ò bá níbẹ̀rù Ọlọ́run tàbí tí ò bá fẹ́ kó dáa fún ọmọ tó bí nínú ló máa máa ro ibi ro ẹni tí ó bá ń ṣe dáadáa. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ yẹn ni wípé èmi ò àròbìrò, mi ò robiro ẹni tí ó ń ṣe dáadáa, torí wípé mi náà béèrè fún dáadáa, mo dẹ̀ béèrè fún dáadáa lórí ọmọ, lórí ẹbí àti lórí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí náà. Tí bá wá ń béèrè dáadáa nírú nǹkan báyìí, mi ò gbọ́dọ̀ ro aburú sí ẹ̀dá ọmọ ènìyàn ẹgbẹ́ mi. Kí ni gbogbo eléyìí fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ bóyá Bọ́lá Ahmed Tinubu, ìyàwó Bọ́lá Ahmed Tinubu, lágbájá kan tàmẹ̀dù kan tá a mẹ́nubà, kò ń ṣe wípé fí ìfàsẹ́yìn, kò dẹ̀ ń ṣe wípé bóyá èèyàn ń bínú oore tí Ọlọ́run ṣe fún wọn, tí ò bá jẹ́ wípé a kàn láti sọ̀rọ̀ sókè ni, torí wípé ìyà yẹn ti mú wá ẹni tán jù sínú ẹ mọ kí ló máa ń pè ní Nàìjíríà, Korodomu kan ló máa ń pè nílẹ̀ iná máa ń pè nílẹ̀ Yorùbá ni. Ẹni tó ń jù sínú ẹ̀ tó wá jẹ́ wípé ó ti mú, tàbí ẹni tí odò fẹ́ gbé lọ tó jẹ́ wípé orí ẹ̀ nìkan ló yọ. Bí ọ̀rọ̀ wa ṣe rí lọ́wọ́ àwọn èèyàn yìí nìyẹn lọ́wọ́lọ́wọ́ yìí. A kàn láti sọ̀rọ̀ sókè, kódà gan tó bá jẹ́ ẹbí ẹ̀, kó jẹ́ bàbá ẹ̀, kó jẹ́ ìyá ẹ̀ ni. Tó o bá ní bẹ̀rù Ọlọ́run, o kàn láti sọ̀rọ̀ sókè ni. Abẹ́ Ọlọ́run kó má fi èyí tààrò, kó má fi bà èyí tààrò jẹ́. Èèyàn tó náwó, tó ná ojú, tó ná ara, tó ná gbogbo ẹ̀ sórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ilé àtọ̀nà wa ò ní dojúrú, torí wípé kí ni a sí ní kó lè bàjẹ́, a wà ní pé kó lè dání, torí wípé ìyà yìí pọ̀, ìyà yìí dẹ̀ ti tó gẹ́. À ń láti bẹ Ọlọ́run wípé kó bá wa dá sí ọ̀rọ̀ yìí. Àwa bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, ọba tó ju ọba lọ, kó má jẹ́ ká ṣìwí, kó má jẹ́ ká sọ̀rọ̀ sọ́bòtò, kọ́lọ́run jẹ́ alámọ̀nà wa. Brother mi àti sister mi, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa share, ẹ bá wa share, ẹ mọ bá ṣe máa ń ṣe. Ẹ lè share lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀márùn. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà, ẹ̀yin náà ẹ bá wa share náà, ẹ bá wa subscribe. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ lè pín látòrí YouTube lọ sórí WhatsApp, lórí group tẹ́ bá wà. Ẹ tẹ subscribe tó wà ní ìsàlẹ̀ tán fi red kọ subscribe, please. Ó yẹ kí subscribe wa kó ti ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé gan ni, God bless you. Now, ẹ̀yin tẹ́ bá jẹ́ first timer, ẹ jẹ́ ká mọ̀ wípé first timer ní. Mò ń rí comment o. Gbogbo wa pátápátá ni mo kí wípé àlàáfíà Ọlọ́run, oore àjẹjẹtàn Ọlọ́run kó bá yín. Sunday, salamu alaikum, God bless you. Brother K, salamu alaikum. Gbogbo ilé pátápátá ni mo kí láì má fi èèyàn kankan sílẹ̀, torí pé láì má gbára wa lákòókò, mo fẹ́ jẹ́ ká ṣe ní pápápá. Kí n tó máa tẹ̀síwájú, mo kọ́kọ́ fẹ́ sọ fún wa náà wípé program wa, a máa máa ṣe ní every Monday 9 o'clock nsìn ta ní àárín ọ̀sẹ̀. Ṣé mo wíire tàbí mi wíire? Tó bá jẹ́ yes or no, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé gbogbo ilé ṣé ẹ̀ ń gbọ́ mi? Òun ni o, òun ni o. Olóyè, enough is enough o, enough is enough. Omi gàrí is a water. Yes, a ti mọ̀gbà tí a máa máa pàdé lórí ètò báyìí. Announcement tó kọ́kọ́ ta kọ́kọ́ fẹ́ jẹ́ kó wáyé nìyẹn wípé every Monday. Tẹ́ bá gbọ́ mi, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Tẹ́ bá gbọ́ mi, ẹ bá mi type ẹ̀. Monday 9 o'clock, Wednesday 9 o'clock, Saturday 9 o'clock, inshallah, ní agbára Ọlọ́run. Kọ́lọ́n jẹ́ apẹ́pẹ́pẹ́pẹ́, kọ́lọ́n jẹ́ ká gùn lẹ́mìí ní ti dáadáa, ní ti àlàáfíà. Èyí tí à ń sọ yìí, ọ̀rọ̀ Yorùbá Nation, kọ́lọ́n jẹ́ káwa náà pa nítàn wípé nígbà báyìí, lọ́dún báyìí náà, tá máa lògò sí ìsàlẹ̀ ojú báyìí, that was there, you know what I'm saying? Ṣé o rántí ní ìgbà yẹn ní 2021 kọ́ ló bẹ̀rẹ̀ ní, wọ́n máa sọ fún àwọn grand grandchildren. Ọlọ́run á jẹ́ orí bẹ́ẹ̀ o. Àmì gbogbo ilé wọ́n fi mí ṣe yẹ̀yẹ́ o, bẹ́ẹ̀ Ọlọ́run á jẹ́ ká lè pa á nítàn. Ìyẹn ló jẹ́ pé kọ́lọ́run jẹ́ ká gùn lẹ́mìí. Lẹ́ máa gbégò síbi imú báyìí pé ní ìgbà yẹn lọ́hùn-ún, tó bá lọ wo orí social media tó ń pè ní Facebook tàbí YouTube then, people used to call me Dr. Zabby Talk Show then, yeah. And we know about Bola Ahmed Tinubu then, but and the one that tọ́lọ́hún bá wa pull láti inú helicopter tó ń gbé lọ. It is well o, my sister. Ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like, ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. It is well, it is well. Ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like, ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. Now, a ti share dáadáa o. Tá a bá share dáadáa, ó yẹ ká ti pọ̀ jù báyìí lọ. Tá a bá ti share dáadáa, ẹ jẹ́ ká, ó yẹ ká ti pọ̀ jù báyìí lọ. That was ìgbà yẹn la máa ná owó àwa, owó ẹ̀kí ló máa ná ńgbà yẹn. A máa ná owó àwa ọmọ Yorùbá ńgbà yẹn, tá a máa ná owó Yorùbá Nation. That was then. Báyìí máa tọ́jú náírà, àyè máa pàtàn náírà pé you see this stupid ₦50 ní ìgbà yẹn, o ò lè fi ra gàrí, Kódà gan ₦500. Mummy, grandma, what are you saying? Yes, òótọ́ mo sọ fún ẹ. Níbi tí àwọn Boko Haram, àwọn tó pera wọn ní Fúlàní yẹn, níbi tó bọ̀rọ̀ Nàìjíríà tán pè ní ìlú tán, ìlú tipátipá yẹn tó bá wa dé then. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a fight ẹ̀. Ọlọ́run fún wa ní strength láti fight everything fún yín, because àjàjà yẹn fún ẹ̀yin ọmọ ọmọ ni, not for us, you know what I'm saying? Eh? Àtẹ́wọ́, àtẹ́wọ́. Ó lè pé tí n bá lọ fún grandma, máa tà gan ni. Sister Sekina. Now, a ti dé bá ṣe ń dé o. Mr. Bola Ahmed Tinubu, àwa ò bá yín jẹ́ o, ẹ̀yin APC a bá yín jẹ́ o. Ẹ̀yin campaign, àwa náà bọ́ síta láti wá sọ fún yín, especially àwọn ọmọ wa, àwọn youth wa, àwọn tí ẹ rí fọ́tò wọn yìí, àwọn ló fẹ́ rule wa. Ọkọ àti ìyàwó àti ọmọ wọn, àwọn tá a tún fẹ́ kó sí ní ọwọ́ nìyẹn. Àwọn tí à ń campaign fún, ẹ̀yin youth, ẹ̀yin alátẹnujẹ tá à ń campaign fún, ẹ lè sọ wípé ẹ gbọ́. Ẹ̀yin tí Mushin, ẹ̀yin tí Zọlọ̀, ẹ̀yin tèkó, ẹ àti ìbẹ̀rẹ̀, ẹ tí ìwọnú odò, ẹ tí ìwọnú ẹ̀ báyìí, odò tí ń gbé yín lọ. Ẹ wo iye èèyàn tán ti pa. Kò sí ẹni tó gbọ́ gbogbo rally tó ń lọ nínú yín. Ẹ gbọ́rọ̀ Yorùbá Nation, because Yorùbá Nation ò háwó fún yàn, yóò tún máa ná tinú àpò ẹni. Ó gbọ́, kò sẹ́ni tó gbọ́ nínú yín, àyàfi tẹ́ ẹ kàn tọrọ kú fún àwọn kẹkàn fẹ́ jẹ́ káwọn family yín kọ́kàn máa sunkún, torí pé kí ni ẹ̀yin fúnra yín lẹ̀ ń kọ lẹ́tà fún ikú. Ẹ̀yin fúnra yín lẹ̀ ń kọ ọ̀hún tí ì ṣe ti president nìyẹn o. Òun lẹ ti ń sunkún wípé wọ́n gbàpótí ìbò. Èèyàn mélòó ló ti pa, èèyàn mélòó ló ti kán lọ́wọ́, èèyàn mélòó ló ti kán lẹ́sẹ̀? Mo sọ fún yín wípé mo lọ vote sínú last month tá a vote nínú UK yìí, kò gbà mí ní 5 minutes téèyàn fi kúrò ńbẹ̀. Àní ìlú Nàìjíríà ń ṣèlú mọ́, ìlú tó yẹ ká parapọ̀, kóbìnrin bọ́ síta, kọkùnrin bọ́ síta, kán jókòó sílẹ̀ lẹ́ẹ̀kan máa lọ́gùn pé tẹ́ ẹ̀ bá pa gbogbo wa tán, tán bá pa gbogbo everybody tán. Question tí mo béèrè nìyẹn: ṣé Bọ́lá Ahmed Tinubu àtìyàwó ẹ̀, ṣé ghost náà fẹ́ di president lé lórí? Àwa amukun mẹ́kọ̀ọ́ wípé èèyàn kan tiẹ̀ lè jáde, ẹ tún wá ṣe fídíò bọ́ síta wípé àwọn APC ni o, èèyàn kan lọ dìbò fún APC níbi tí a wà, níbi tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ah, ó tún wá jọmọ Yorùbá, kò ń ṣe nílẹ̀ Haúsá, kò ń ṣe ní ilẹ̀ Yíbò, ní ilẹ̀ Yorùbá níbi tá a wà yẹn. Ẹ̀yin people yìí ṣe jẹ́ ọ̀dẹ̀ náà? Kẹ́tì ẹ̀ wá sọ wípé òkè ẹ̀ tí ẹ̀ wá ṣe, that means to say ẹ̀yin olè, ẹ̀yin amukun mẹ́kan tó jẹ́ wípé ọpọlọ yín ti sán, nǹkan tẹ́ máa jẹ, wọ́n tún ti fẹ́ wá san owó 10, owó 8 years fún yín. Àwọn kan dẹ̀ ti gbà lọ sọ́run sìn. Ẹ̀yin kan ti gba owó 8 years tẹ́ ẹ máa ná yẹn, ìmíì 50,000 ló máa kàn. Bọ́lá Ahmed Tinubu ò dẹ̀ rí yín. Àwọn tó ń lò ládùúgbò, àwọn tó jẹ́ pé abẹ́ àsíá àwọn kọ̀ọ̀kan ló wà, àwọn lẹ́mọ̀. Kò ń ṣe pé kó mọ Bọ́lá Ahmed tó ń kówó tó ti kó gbogbo yín sínú ìṣáná, sínú agolo ìṣáná tó jẹ́ pé wọ́n mú irọ́. Sorry, sorry to say, kò ń ṣe agolo ìṣáná, handkerchief white ṣáà ló tiẹ̀ mú bọ́ta tó níbi tí gbogbo àwọn ọmọ Èkó wà lélẹ̀, tó dẹ̀ ju sápò lójú gbogbo èrò. Alẹ́ wake up, àwọn tó dẹ̀ wake up nínú yín, ọ̀nà ká múgò ká mú àdá wípé àwọn ṣàfẹ́ lọ dìbò yìí náà ni, àwọn fẹ́ lọ dìbò yìí náà ni. Ó ń pariwo lọ́sàn-án, ń pariwo lóru. 8 years, ṣé 50,000 ni tàbí 100,000 ló máa kàn yín? Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wo fídíò yẹn náà. Ẹ jẹ́ ká wo fídíò níbi tí wọ́n ti ń pariwo. Irú àwọn yẹn ń sìn, kò yẹ kó, ó yẹ kó máa sọ wípé àkúkú tukú wọn, because níbi táwọn èèyàn ti, níbi tíyà ti mú àwọn èèyàn, níbi tíyà ti, tó bá tiẹ̀ jẹ́ wípé party míì ló tiẹ̀ tí wá bọ́ síta, tàbí kílẹ̀ ní mo sọ gbogbo lé. Kóńgò rice, kóńgò rice ẹ̀, kóńgò rice báwo? Irú àwọn yẹn tán jáde, tán bẹ̀rẹ̀ sí ní jà torí APC, kí lẹ expect? Ṣe báwọn náà lọ́ máa ti lọ campaign fún àwọn ìyá kan?
Ẹ má dá wọn lóhùn, irọ́ ló ń pa o.
Gbajabiamila.
Ẹ stop ẹ bẹ́ẹ̀ yẹn, stop. Ẹ̀hẹ̀n, ẹ rí àwọn ní Gbàjàbíàmílà, whatever. Ẹ jẹ́ ká wá gbọ́ ń bìbà because ọ̀rọ̀ kíní ṣò ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ wọn ṣò bí ẹ̀jẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká gbọ́. Mo mọ̀ pé almost gbogbo wa náà la máa ti gbọ́ o. Ẹ jẹ́ ká gbọ́ níbí báyìí.
One of the guys Baresi shot. Gbajabiamila, whether you like it or not, this election must hold.
Ẹ jẹ́ gbọ́.
We know your ploy and we are ready for you. Shey you understand? You want to put your girlfriend on that seat, but it will not work. Shey you, whether you like it or not, we are not stepping down for Baraka. We are ready.
Ẹ má step down.
A guy is coming. Let me go. A guy is coming. Don't worry. Good.
Àwọn ọlọ́pàá dé.
We need car to carry the, they still have bus. No, kò tí kú. Ara ẹ̀ ṣì ń gbóná. Kò tí kú. This is the other person that was shot. He's not yet dead. Please.
Ṣe ríṣẹ́ wọ́n ní by fire by thunder, by fire by thunder. Òun àwọn must continue. Bẹ́ẹ̀ bá ṣe continue tó náà lójú yín máa ṣe já sí, torí wípé kí ni, tó bá jẹ́ wípé ibi tán ti ń ṣe Yorùbá Nation nírú eléyìí ti ṣẹlẹ̀ sí ẹ, orúkọ ẹ yóò wà nínú ìwé yìí, wàá sì jẹ́ ẹni tí Ọlọ́run àti àwọn áńgẹ́lì tán máa tẹ́wọ́ gbà wípé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, torí gbogbo wa pátápátá la dágbádá kú. Gbogbo wa pátápátá, ikú ni gbogbo èrè ẹ̀ṣẹ̀ gbogbo ohunkóhun. Tábà awọnú mọ́tò ni, ẹni tó máa bọ́ọ̀lẹ̀ ní Mushin ọ̀tọ̀, tó máa bọ́ọ̀lẹ̀ lóṣòdì, tó máa bọ́ọ̀lẹ̀ lọ́lọ́runṣògo, tó máa bọ́ọ̀lẹ̀ ní Sùúrùlérè, tó máa bọ́ọ̀lẹ̀ ní ẹ bá mi máa kọ́ lọ stadium Alákà, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 tó máa fi dé last bus stop. Kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Gbogbo wa pátápátá la dágbádá kú. Time oníkálukú ló yàtọ̀tọ̀ bọ̀. Irú eléyìí ń sìn tó jẹ́ wípé ó ń sọ fún yín, ẹ̀gbọ́ tẹ̀dẹ̀ mọ́ wípé owó ẹ̀mí ló ń sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bọ̀ tàtẹ́ ní by fire by thunder, owó ẹ̀mí àwọn kan lẹ̀ ń gbà, because lẹ́yìn 8 fún 8 years yẹn, ẹ lọ sí general hospital. Gbogbo ẹ̀yin òpònú tẹ̀ mọ nǹkan kan yìí, tẹ̀ ń ṣe bí ẹni wípé nǹkan tó ń sọ yìí ọ̀n rí sọ ìgbà tó jẹ́ pé àwọn ìyá àti bàbá ọ̀n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but ọ̀n lè go away from that APC. Torí pé kí ni? Torí pé kí ni? Ó jàjà wípé kí ó fi kó fi gba àwọn èèyàn tiẹ̀ sílẹ̀ ní o. Bọ́ eléyìí tẹ̀ ń ṣe yìí, ó kún fún APC. Tó bá ti wo fíìmù Ghost, tẹ bá rí bọ̀bọ̀ tó pa, kí lorúkọ bọ̀bọ̀ actor yẹn? American film ni mò ń sọ yẹn. Mọ̀ pé fíìmù Ghost ti pẹ́ gan, bóyá bíi 20 something years ago nsìn. Bọ̀bọ̀ tó pa, kí lorúkọ ìyàwó lady tó jẹ́ bóyá òní actress, bóyá òní actor, ṣé wọ́n rí pé bọ̀bọ̀ yẹn, ìgbà tí ikú tó pa, ìgbà tó máa wá mú lọ, ẹ mọ̀ pé àwọn spirit tó wọṣọ dúdú, àwọn ló wá gbé ẹ̀mí ẹ̀ lọ. The other guy yẹn tó jẹ́ wípé òun ọ̀rẹ́ ẹ̀, tó jẹ́ pé òun lòun pa, ṣe ẹ mọ bí spirit tó wá gbé lọ, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ìwọ tó o bá kú fún APC, àwọn iná, àwọn màláìkà tó jẹ́ pé láti inú ayé náà máa ti máa jó ẹ lọ, òun náà máa wá mú ẹ bọ̀. Ìwọ tó jẹ́ wípé nínú ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀mí ẹ bọ́ sí, a máa bẹ lọ́hùn wípé kọ́lọ́hún tó tún ṣàforíjì fún ẹ, tí Ọlọ́run gan tiẹ̀ ti mọ̀ wípé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere ni, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ìyàwó ẹ̀ á ní nǹkan kan. Ẹ wo ìyàwó Goodluck Jonathan nígbà yẹn, gbogbo wa náà là ń sọ wípé ẹ ìyàwó ń ṣe kinní kan bọ́. Ẹ wo nǹkan tí part tí ẹ woman yẹn tó role tó play ní gbogbo ìgbà yẹn. Ta ló mọ slang woman yẹn gbà yẹn? Kí ni slang woman yẹn náà? God dey o. Ó ní kò kàwé, ó ní kò ṣe kinní kan kinní kan, but ẹ má bínú bọ́, ó ní kíní ọmọ ènìyàn ní ara, ó ní feelings, ó ní ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí ni ìyàwó Jagaban, kí ló bọ́ta láti wá sọ?
Kí ni ìyàwó Jagaban, kí ló bọ́ta láti sọ? Kí ni Jagaban fúnra rẹ̀, kí ló bọ́ta láti sọ? Ṣé ti rí àwọn tó fẹ́ rule yín? Ṣé ti rí ibi tí ẹ̀ ń lọ níbì kejì? Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní left and right láì má campaign báyìí tí ò yẹ. There is a God o, òun ni o, there is a God. Ọ̀hún tí ìpààyàn tó tó yìí ń gbà yẹn o, ọ̀hún tí ìdílé Yorùbá ń gbà yẹn o. Àwọn Boko nílẹ̀ tọ̀hún yẹn, àwọn lọ́yìn ṣe gbogbo eléyìí o. There is a God ni o. Woman yẹn ò jẹ́ káwọn èèyàn kọ́ sí mi o. Tẹkúntẹkún tí wàhálà tí wàhálà ni woman yẹn ń sọ̀rọ̀. Ẹ máa rí abiyamọ, ẹ máa rí obìnrin. Wọ́n ní kò kàwé, wọ́n ní kò ṣe. Ẹ gbà mí o, àwọn tó kàwé dà o, àwọn tó kàwé? Please, ẹ jẹ́ ká share fídíò yìí. Click the share button. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ kó túbọ̀ débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó rìn. Ẹ má mind pé ẹ ti share lẹ́ẹ̀kan, ẹ ti share lẹ́ẹ̀mejì, ẹ bá wa share, please. Ẹ jẹ́ ká click share button. Ẹ wo woman yẹn, kẹ wá fi compare ìyàwó ti Bọ́lá Tinubu ń sìn. Ẹ wo nǹkan tó ṣe. Mo mọ̀ pé gbogbo wa la máa ti rí interview yẹn. Èmi ń bẹ̀ akànrí ibi tán ti jọ ń sọ̀rọ̀ ni. Àwọn tí ẹ fẹ́ sọ wípé ẹ jẹ́ kí ọmọ wa ṣe é, ẹ jẹ́ kí ọmọ wa ṣe é, ìyá ọmọ yín nìkan kọ́ ló máa ṣe. Ọmọ yín máa ṣe, ìyàwó ọmọ yín máa ṣe, àwọn ọmọ ọmọ yín náà wọ́n máa ṣe nínú eléyìí náà, nínú èyí tẹ́ wà nínú ẹ̀ yìí. Gbogbo ẹbí wọn pátápátá, gbogbo wọn ló máa mú yín sìn, tẹ́ máa di ẹrú, ẹ tiẹ̀ ti di ẹrú. Wọ́n máa go àníṣe ghost tó dìgbà tán bá pa gbogbo àwọn èèyàn tán, ta ni ọmọ yín tẹ ní kó wá lọ jẹ president? Ta ló fẹ́ di olórí ìlú lé lórí? Question ni mo béèrè, question ni mo béèrè. Ẹ jẹ́ ká wo ẹni tó bá ìyàwó president to be. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn, ẹ jẹ́ ká gbọ́ fídíò interview ìyàwó president to be. Àwọn tó ní kí ẹ jẹ́ ká ọmọ yín, ọmọ yín ni ẹ jẹ́ kó lọ.
They had sent out an invitation and said people should come. There was a public hearing. So we had gone to the public hearing. We had our papers prepared to go and present our papers. So a colleague and I had two other colleagues with me from Better Nigeria. Better Nigeria is a non-partisan organization for Association of Nigerians who want to see the glory of Nigeria come back. So we had prepared our document.
Indeed.
We were on the queue waiting to go in. People had been going in. They had their own period. And they had cards. They had invites with them that had been given to them ahead of the program. But we didn't mind. We were staying on the queue waiting, only for us to get to the door and they now said, "Oh, we're full. We have 250 seats and that's the capacity." And at that stage, I was like, "How can you have 250 seats? This is a program that's supposed to cover Oyo, Ogun, and Lagos State. Lagos State alone has a population of over 10 million people. You have asked us to come and hear our voice, to come to consultation. So how can you now tell us now that it's full? And besides, you were supposed to have it at the TBS. Last minute, you changed it to the Marriott. Who does a public hearing at the Marriott?" You know, and I was talking to someone and engaging the person, and it was like, "Oh, I only work for them, oh, I don't know anything about it." I said, "Well, okay, if that is the case, get a duty manager, get a screen out here. There are loads of people, not just myself, out here that can't get in. Let us be part of the process. We don't even mind if we're not seated. We will stand and watch." And that was what happened. Then Madam Senator, my senator, Mrs. Remi Tinubu, came out from the hall. I don't know what they had said to her. She came out and she said, "Where is that woman? Where is that woman that is talking? Where is that woman? Where is that woman?" And I walked from where I was to where she was. And I said, "Good morning, ma. I have been on the queue for a while trying to get in and we can't get in. Now they're saying that they're closed. And we really don't understand why we cannot get in because you have invited us. If you knew that you had a certain number, you should have done an online registration and we'll have registered ahead. Then if we go online and find out that registration is closed, they're full to capacity, then we would understand this. But we wouldn't have come all the way to Ikeja and then you now say that you only have seats for 250 people." Oh, and she said, just before I could even say it, she just went, "Stop it, stop it, stop it, shut up, shut up, shut up, shut up. Police, come and get this thug out of here." And at that point I said, "Ma'am, I am not a thug. A thug is a violent person. A thug is a criminal. I am not a thug, and I refuse to be addressed as a thug. I am a Lagosian. I live in Lagos. You are in my constituency. I have a right to ask you or to lay a complaint on the process that I think is wrong. That is what my right is as a citizen of the Federal Republic of Nigeria." And that was it. So that's what happened. And then You know, like the video speaks for itself. But I really don't want us to really dwell on all the video alone. The thing I really want us to look at is that, do they really want us to be part of that review?
Yes.
It wasn't a fair review, in my opinion. I don't think they actually wanted us to be involved. And that is the issue for today for me, is if you do not want us to be involved, then do not act as if, because from now on, we are no longer going to sit back. We are going to be part of whatever process you say you are part of. Because it took me weeks to get people to come on with me. Everybody said, "Oh, it's a scam. It's not going to work." I said, "You cannot sit at home and be saying something is a scam. Let us go there first." So they won't say they called and nobody came. When you go there and then there's a problem, there's an issue, then you can now say, "Okay, I have been there, I was there, this is what and what and what happened."
So this is where I would like to come in, because you obviously approached this exercise in good faith. You said you went even with your documents. I'd like to know what the documents contained. But then that, no, if I could land. But then this incident happened, and you have now described the process as elitist, different, disenfranchised, manipulated hearing.
Mo fẹ́ rí comment. Ṣé ṣì fẹ́ gbọ́ lọ tàbí ká stop ẹ̀? Tó bá jẹ́ gbogbo everybody ló ti gbọ́, ṣé ká stop ẹ̀?
Which you just alluded to. A lot of people think it's an exercise in futility. I want to know now how you feel, how you plan to still participate, if at all you do, and if you don't wish to participate, what is the next step for you? To really bring to light those contents that you had in those documents.
Ṣé ìfẹ́ gbọ́ interview yẹn tàbí ká stop ẹ̀? Mo fẹ́ rí comment.
Participate again, because we have to be part of the process no matter what. We cannot let whatever it is happens shut us out of it, because when things are now past, we go on and say, "Oh, we don't know when it happened, we went there, we went whatever, how did they come up with this?" Whatever it is that they're doing, I would encourage all of us to stop sitting at the back burner and come and be part of it. So yes, as far as I was concerned, because first of all, we took a document. The document said, this is what we want. For us, it is clear. We want a new constitution and a new beginning. But we're still open to the fact that, okay, you want to do a review, how do you want to go about it? There are certain things we want a constitution that involves everyone. We want a constitution that represents everyone, regardless of who they are. That
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká stop Gbogbo ẹ̀yin tẹ́ ṣì ń wá One Nàìjíríà, ara ṣe tún rí nsìn.
So we took a document saying
Ṣe rí eléyìí náà, ipá bùkù ló kàn bọ̀. Ṣe rí àwọn tán lọ campaign náà, ipá bùkù náà kàn, because àwọn people yìí ti ní plan ni wọn. Ẹ̀yin náà ti sọ pé scam, ó mọ̀, ó invite àwọn èèyàn, ó kàn ṣe advert yẹn ni lákàn ti sọ wípé òkè gbogbo yín lẹ lè wá o, ẹ mú àwọn nǹkan tẹ̀yin náà bá rò wá o. Whereas ó mọ àwọn tí ó bóyá ó ti sọ débẹ̀, bóyá kò tí ì sọ débẹ̀ yẹn, ó mọ àwọn tó máa wá, ó mọ so that ó máa lè scam àwọn èèyàn later wípé òkè o, nǹkan táwọn èèyàn submit lélẹ́yìí. Àwọn eléyìí tó jẹ́ wípé genuine ni wọ́n, àwọn yẹn náà jẹ́ ọmọ máa scam àwọn Nàìjíríà, àwọn Nigerians tó wà níta wípé òkè nǹkan báyìí la sọ, nǹkan báyìí la ọ̀ mọ̀ pé irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀, wípé irú èèyàn báyìí ó lè wà bẹ́ẹ̀ bọ́jú gbogbo ẹ̀ lọ. Ṣáwọn people yìí ṣán lè ṣe pẹ̀lú gbogbo òwe tí wọ́n náà lóo kó lọ bẹ̀ ẹ́, gbogbo òwe tó lóo kó lọ bẹ̀ ó lè kó? Ṣé Fúlàní ló fẹ́ ṣe ni tàbí Mr. Bola Ahmed Tinubu ló lè ṣe kínní? It's a question o. Èmi náà tú ẹ ní o, bóyá nǹkan tó dẹ̀ ṣe àlè sọ pé opinion tiẹ̀ ni, but opinion tí àwa náà làwa náà ń sọ. Pípa yìí pọ̀. Ẹ jẹ́ ká wo ibi tó ti lọ kidnap àwọn èèyàn, ìjọba ò dá sí orí ẹ̀ from nowhere, nobody to help, ọlọ́pàá ò help, army ò help. Ẹ wo iye tó ń gbà lọ́wọ́ aráàlú, ọkọ àtìyàwó ẹ rí yẹn fi campaign, ẹ rí nǹkan kan yàtọ̀ sí kẹ wá bọ́ sí orí social media kẹ máa sọ wípé àwọn kan ń gbègbèsè tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, ẹ fẹ́ One Nigeria, One Nigeria yìí nìkan lẹ máa dá ṣe. Àwọn ghost yẹn wọ́n máa wá bẹ̀rẹ̀ sí ní bá yín jà, àwọn lẹ máa di ọba president lé lórí. Ẹ jẹ́ ká wo fídíò, ẹ jẹ́ ká wo fídíò, ẹ ká wo fídíò yẹn. Wá business bí bóyá bíi 2 months or 3 months ago ni mo ṣe program kan, ni mo sọ wípé ọjà wo ló yá jù ní Nàìjíríà? Títò ni. Ok, ẹ bá wa sọ̀rọ̀ sókè. Ẹ bá wa sọ̀rọ̀ sókè ká fi yẹn máa gbé fídíò yẹn máa bọ̀.
Ohun tó ń sọ nípa One Nigeria tó ń try láti fẹ́ sọ fún yín bẹ́ẹ̀, ṣé get me, ni pé we're still talking about wà ní different states nísìn, but àwọn group yẹn ó lè máa Máa wà crowd bí Yorùbá Nation or bí IPOB whatsoever, but everybody tó ní interest, I will say it that I want to say it again. Aṣọ ọkọ ní oníbi kan tí mo lọ níjẹta states, bí bàbá ẹbí ẹnìkan ṣe jáde sí tó ń jà fún gbogbo wa, kó wá gbé ọkàn ẹni tá a fẹ́ kẹ́ dìbò fún eléyìí lọ́sùn gómìnà tíṣò rẹ̀ kó wọlé lẹ́kọ̀ọ́, kó wọlé káàkiri, ká gba kán gba gbogbo states, kí gbogbo gómìnà yẹn kó wá dọjọ́ kan yẹn ṣe rí àpẹẹrẹ nǹkan tó ṣẹlẹ̀ nípa yín bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú nǹkan tá a ti gbọ́, pẹ̀lú nǹkan tá a ti rí, because àwọn tó máa lò gan, àwọn machinery tó máa
Advice tẹ́yìn give nìyẹn ń sìn. Kéèyàn kan má ju, kéèyàn kan má sọ̀rọ̀ lórí Yorùbá, ẹ máa ẹ ní sùúrù, kéèyàn kan má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation kákan.
Ṣe rí nǹkan tó ń ṣe ń sìn, like somebody like him, protest tí òun ṣe, nǹkan tó ń fojú gọ́ọ̀mẹ̀ntì rí ní Lagos State pẹ̀lú àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó yẹ pé ẹ lè má gbọ́ anything, they have millions of followers.
Hello, ẹ̀yin tí ẹ wà ń lé, ṣé ẹ ń gbọ́ nǹkan tí caller yẹn ń sọ? Because ó dàbí pé network yẹn ń ṣe bákan bákan. Tẹ́ bá ń gbọ́, please, ẹ jẹ́ kí n rí yes, yes, ẹ jẹ́ kí n rí no, please.
So irú òun yìí sìn, irú òun tó gbé fáìlì lọ síbẹ̀ yẹn sìn, irú òun yìí ní consequence rẹ̀ tó bá jáde fún anything tó sọ fún àwọn èèyàn wa, ẹni wà intelligent, ẹni lè ṣe
Ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. Gan ṣó ti ready báyìí ṣá? Mi ò mọ̀.
Politics ò ṣe nǹkan kan tí nǹkan máa jí lọ́jọ́ 2023 tó yẹ pé wọ́n mi kò tí tẹ̀ nǹkan tí mò ń fẹ́, but everybody tí nǹkan bá ti dà, èèyàn lè sinmi ó bí ọjọ́ tó bá dáa. So gbogbo àlà ń fẹ́ kí Nàìjíríà kó wà òkè.
Ẹ ṣe gan ni. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀yin ń sìn ọ̀rọ̀ owó Nàìjíríà lẹ́yìn fẹ́, torí ẹ̀yin náà sọ ń sìn pé àwọn nǹkan tẹ̀ ń fẹ́, ẹ ìfẹ́ jẹ́ kọ́wọ́ yín tó ẹ̀dẹ̀ ṣì ń le, ẹ understand sìn, but ẹ jẹ́ kí àwọn tó ń struggle wípé kọ́lọ́hún kó jẹ́ kí Yorùbá Nation, because ẹ kò ń ṣe pé àwa la kọ́kọ́ fẹ́ ṣe nǹkan yẹn ní orílẹ̀-èdè àgbáyé, and pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, ẹ tí ò bá tí kàn, ẹni tí ò bá kàn ló mọ̀, bọ̀ tó wáyé pé ẹni tó jẹ́ pé kò sí ẹni tó jẹ́ wípé kò sẹ́ni tó sọ pé òun ò fẹ́, kò sẹ́ni tó jẹ́ pé tó bá ṣe ẹ̀ lò, tó bá ṣe dáadáa, tó jẹ́ pé ó kù díẹ̀ kù díẹ̀ káàtó ni, kò sẹ́ni tó máa sọ, because nǹkan tá à ń sọ yìí kò ń ṣe nǹkan tó easy. It's not easy, kò ń ṣe nǹkan tó easy láti sọ wípé kógun dé, kógun ṣẹlẹ̀, but ọ̀ ṣe anything. Àwọn èèyàn lẹ́ bá wa sọ̀rọ̀ sókè. Ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa nílé ṣá? Ṣe ṣì ń gbọ́ wa dáadáa nílé? Because mi mọ nǹkan tó ń ṣe network yẹn, ó ń rí bákan.
Bẹ́ẹ̀ni, network yẹn kan wà interrupted somehow ni. Na ẹ kúṣẹ́ gan ni, Ọlọ́run á kún yín lọ́wọ́. Ọlọ́run ọmọ Yorùbá tó bá tún takò pé kí Nàìjíríà sì wà lọ́kàn, so ká máa bá Nàìjíríà sí wọn lọ o. Yorùbá nation ni àwa fẹ́, kọ́lọ́n kó fún wa ṣe délẹ̀.
Àmín.
Nítorí pé wàhálà yìí pọ̀ láti forí tì yín síbẹ̀ náà ni ó ṣe wá máa lọ. So the best thing náà ni pé kí ni kọ́lọ́n kó fún wa ṣe o. Yorùbá Nation, kọ́lọ́n jọ dúró o láìpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan ni o, God bless you. Ń gbọ́, a sì lè gbà pé o. Ẹ jẹ́ ká lọ sí polówó o.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ kú dédé àsìkò yìí. Dákun, yá mi ní díẹ̀ nínú àkókò rẹ kó o fi gbọ́rọ̀ àtàtà tí ó sì. Tí ó láǹfààní yìí. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ wípé iṣẹ́ òwò àti àdáwọ́lé kan tó wà tí Ọlọ́run fi oore pẹ̀lú èrè tabua sí, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí wọn ò lákàsí rẹ̀? Iṣẹ́ àgbẹ̀ ni mò ń júwèé fún ọ. Ọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ náà àti ọ̀nà tá a gbà á ṣòwò, tá a fi jèrè, tá a bóde pàdé, òun ni wọ́n fi rán mi sí yín o. Ilé-iṣẹ́ Farmbody Technology Limited ni wọ́n gbé àǹfààní tàbùà tàbùà ẹlẹ́ka mẹ́ta kan kalẹ̀ fún àgbẹ̀ ọlọ́sìn àti àgbẹ̀ ọlọ́gbìn àti olùdókòòwò. Bákan náà, bí ìwọ bá fẹ́ ra àwọn ohun tí ẹnu jẹ tó jẹ́ ohun ọ̀gbìn tàbí nǹkan ọ̀sìn Tàbí o sì fẹ́ kọ́ bí o ti lè nímọ̀ kíkún nípa iṣẹ́ àgbẹ̀, iléeṣẹ́ Farm Building Technology Limited ni Ọlọ́run Ọba Èdùmàrè fi rán o. Ẹ jẹ́ kí n ṣàlàyé lọ́lọ́kan ọ̀jọ̀kan ohun tí wọ́n ń gbé ṣe nínú iléeṣẹ́ wọn. Wọ́n ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ sáré ilẹ̀ tí wọ́n fi ń ṣe ọ̀gbìn bíi ẹ̀gẹ́, gbàgúdá, àgbàdo, ọ̀gẹ̀dẹ̀, kùkúmbà, wọ́támẹ́lọ̀, ata ìsebẹ̀ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ka ti àgbẹ̀ ọlọ́sìn, àwọn ni wọ́n tún mọ ojúlẹ́jà ọ̀sìn ẹja, ọ̀sìn ìgbín, ọ̀sìn adìyẹ, ọ̀sìn tòlótòló, ọ̀sìn ọ̀yà. Lẹ́ka ti ìdókòwò, wọ́n pe àkórí ẹ̀ ní "Grow your money with us, invest now, harvest your money later", tó túmọ̀ sí wípé rán owó rẹ níṣẹ́ nípa fífi dókòwò pẹ̀lú iléeṣẹ́ wa kí o jèrè gọbọi láìpẹ́. Àkọ́kọ́, bí o bá fi 50,000 náírà, èyí ní ₦50,000, dókòwò lórí ohun ọ̀gbìn bíi ẹ̀gẹ́, gbàgúdá tàbí ata ìsebẹ̀ lóríṣiríṣi, kùkúmbà tàbí ẹja àrọ̀ tàbí adìyẹ tàbí ọ̀yà tàbí ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lórí ₦50,000 tí o fi dókòwò fún slot kan péré, 35%, ìyẹn ìdá 35 èrè ní iléeṣẹ́ wa yóò fún ọ bí ọdún bá yípo lásìkò ìkórè. Bẹ́ẹ̀ bí owó okòwò rẹ bá ṣe lọ sókè sí náà ni àǹfààní èrè tó jẹ yóò sì lówúra tó. Àǹfààní wà láti máa ṣe àbẹ̀wò òrèkóòrè sí oko ọ̀gbìn tàbí ọ̀sìn tí o kówó rẹ lé. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ti ṣèdókòwò lórí ohun ọ̀gbìn àti ọ̀sìn níléeṣẹ́ Farm Building Technology Limited, orin ọpẹ́ ni wọ́n ń kọ bọ́dún bá ti ń yípo. Ẹ má sì gbàgbé o, bí ẹ ti ń ra àwọn èrè oko bí ẹ̀gẹ́, gbàgúdá, gàrí, àgbàdo, kùkúmbà àti ata ìsebẹ̀ ọlọ́kan ọ̀jọ̀kan àti àwọn ohun ọ̀sìn bíi ẹja àrọ̀ yọ̀kọ̀tọ̀ tó lálàáfíà, adìyẹ àbọ́pa tàbí adìyẹ àbọ́tà, àgbò àti màálù fún àwọn onínáwó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun lẹ́ẹ̀mọ́ rírà lọ́pọ̀ kú ọ̀yọ̀kú lówó tí ò fàyín lápò ya. Bẹ́ẹ̀ ni Farm Building Technology Limited tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ bí a ti lè mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ ọlọ́sìn tàbí ọlọ́gbìn lọ́nà ìgbàlódé láàrin oṣù péréte. Ilé-iṣẹ́ Farm Building Technology Limited ní atẹ́pẹpẹ ibùdó oko iṣẹ́ àgbẹ̀ ọlọ́gbìn àti ọlọ́sìn wa sórí ọ̀kẹ́ àìmọye sáré ilẹ̀ oko tó wà ní Ìṣíwọ́, Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn, táwọn tí wọ́n ti bá wa dá òwò pọ̀ yóò sì máa ṣe àbẹ̀wò sí ilẹ̀ oko wọn ní gbogbo ọjọ́ Tuesday, Thursday àti Saturday. Ọkọ̀ iléeṣẹ́ wa la ó sì máa fi gbé wọn lọ lóòrèkóòrè tó bá ti fẹ́ ṣe àbẹ̀wò náà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, àwọn ọ́fíìsì tí ẹ lè wá wá sí nìwọ̀nyí: Farm Building Technology Limited wà ní 29A Adékúnlé Banjo Street, Magodo Phase 2, Lagos. Lórílẹ̀‐èdè United Kingdom, a wà ní 279 Mostyn Lane, Manchester, M40 9WJ, UK. Lórí Instagram àti Facebook, a wà ní @farmbuding. Wẹ́bsáìtì wa ní www.farmbuding.ng. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí ni ẹ lè pè wá sí fún ìbéèrè tàbí àlàyé: 08140599474 tàbí kẹ́ ẹ pè 09097770382. Ẹ̀yin tòkè òkun, ẹ pè Abraham sí +447 459 542 430. Farm Building Technology Limited, ìwọ náà darapọ̀ mọ́ wọn lónìí kó o wà nínú ẹgbẹ́ olóríire.
Àìmá bá wọn sí níbẹ̀ làìmá bá wọn dá sí. Nǹkan tí mo bá bá wọn dá sí láti bá wọn polówó lórí ìkànnì wa ń bì báyìí, ẹ jẹ́ ká mọ̀ wípé confam òun ni. Ẹ understand sìn, kò ń ṣe wípé irú wá ògiri wá.
I give God all the glory. Jesus, I thank you.
Now, ẹ jẹ́ ká gbọ́ ti àwọn oní
It has been
now
a torment life since over 40 days now. The first ransom was 98, 95 million. That collectively as stroke individually, we paid 98 million. After then, they call us and tell us that we should not be talking to government. We started negotiating on roundtable. They said the first leader have left, that this is another leader after collecting 95 million.
After 90, after what said and done, they say we should pay another 100 million. They are going to reduce.
Nínú ayé.
We beg them, help us on each.
Inside
We remaining 12 people. After 12 people, they say we should pay 30. After 30 million, we agreed to pay 30 million on Sunday.
Brother tán pè tán ní àwọn work towards ọ̀rọ̀ báwọn náà ṣe fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn olóṣèlú.
They say if the money pass on Sunday, that we are going to pay another 50 million on Monday. At the end of the day, we end up agreeing with them. Government that we promise us they are going to protect our people. How can my wife go to work for 2 days and I'm paying about over 5 million with the torment? I can't hide the truth. When the men in the bush drop them, they call us. We went to pick them. The security there rush and pick them. We went there, asked them to release our people. We want to take them to hospital. This is a 40 day. Look at my wife, very pretty woman. Look at her now.
Gbọ́, ah, mo like statement yẹn bàjẹ́.
They are claiming they want to this, they want to see that, they want to see that.
Nǹkan tá nǹkan tá a ní là náà ní.
That's why we forced the They wouldn't have forced the gate, by now they will be there.
Oníyàwó òun tó rẹwà.
Look at her. I want to take her.
Ẹ wo bí ìyàwó òun ṣe wá rí.
That's why we forced the gate. That we are telling them where are they when they say they help them to go. I say when we are paying the ransom, when we are giving them all these things, where are you there? You went to bush. When we are entering the bush, where are you there?
The sum of it is that this 40 days has been 40 days of trauma, 40 days of trouble, 40 days of confusion, 40 days of disappointment. That 40 days, the future of Nigeria, the children of Nigeria were kidnapped, and no government, both federal and the state, none of them could lift a finger. We have made appeals as parents. We have addressed press conference on several occasions calling for help. No government signify any interest. No government showed any intention to help. And so these children were left on their own. And that the parents have to rally round to make sure that these children were released. Everything the kidnappers asked for were given by the parents without the help of anybody, without the help of any government. I can't mention the amount here, but it's a huge amount of money. It's a huge amount of money.
Ṣé mo pé the first one sọ iye amount, another family tún lélẹ́yìí o.
Money, and just yesterday they collected a number of bikes, which we have to, because our future, our children, our blood, our destiny were tied down for 40 days. So there was nothing they asked for that we could not have done. There was no fight anywhere by any security agency. I stand to be corrected. Let any security agency come out and come and tell us where they fought. Let them come and tell us where they fought the kidnappers. Let them come and tell us. The parents, all of us, we have suffered. We have sold all our properties. Everything that was valued to us, we sold to rescue our children. There is no government, there is no security agency anywhere that came out for any assistance or any help.
Ẹ imagine àwọn tó sọ wípé àwọn fẹ́ wọn Nàìjíríà ń sìn, ẹ fẹ́ wọn Nàìjíríà, èèyàn mélòó nínú yín ká tiẹ̀ wá rí nínú yín tẹ́lẹ̀ fẹ́ wọn Nàìjíríà? Irú brother kan pè wọlé ń sìn tán láwọn yìí ń ṣiṣẹ́ tí lọ sọ̀rọ̀ 2023, ká wá rí èèyàn kan nínú yín wípé òkè àwa náà bọ́ sínú igbó torí wípé a fẹ́ kí Nàìjíríà kó dáa, bí àwọn Chief Sunday Igboho báwọn náà ṣe ń ṣakitiyan sẹ́ẹ̀, bí àwọn ọmọ ogun wọn tó ń ṣakitiyan lábẹ́lẹ̀ tí ẹ̀ fojú rí, kẹ́yìn náà sọ wípé ẹ bọ́ sínú igbó, ẹ̀ ń ṣakitiyan torí wípé kí ni àwọn tí ẹ pè lọ́mọ ọmọ Yorùbá yìí yìí tẹ́tí sọ ipò yẹn di oyè ìdílé wípé òun ló kàn tó yẹ kẹ́yìn náà bọ́ síta, kẹ́ ẹ jàjàngbara, kẹ́ ẹ jà fún àwọn èèyàn, ká wá máa rí wípé two party lélẹ́yìí. Ṣé mo wíire tàbí mi ò wíire? Gbogbo lé, yes or no? Ká máa rí akitiyan tẹ́yìn náà ń ṣe, irú bọ́n ṣe ń sọ̀rọ̀ kidnapper yìí, ká rí nínú ẹ̀yin tẹ́ jẹ́ wọ́n Nàìjíríà kẹ́ ẹ ti bọ́ sínú igbó lọ, ká rí níbi tẹ́ ẹ ti ń debate, níbi tẹ́ ẹ ti ń wòye pé ìgbésẹ̀ wo, because ẹ níjọba mọ́, kò sí ìjọba ní Nàìjíríà. Ẹ jẹ́ ká wo rally ti Àbújá yẹn, kò ń ṣe ti Ṣòwòrẹ́ o. Ṣòwòrẹ́ yẹn, ọ̀rọ̀ ti Ṣòwòrẹ́, mò ń bọ̀ ń bẹ̀ yẹn, but it's not really ṣe kínní because nǹkan yẹn ò ń ṣe, kò ń ṣe bullet. Ó dàbí pé bíi kínní mo kí ló ń porúkọ ẹ̀, Bíi tear gas ló dàbí, kò ń ṣe kò dàbí ni, it's not really, because ibo àárí ẹ̀jẹ̀ náà. Tó bá jẹ́ wípé bóyá ìbọn wọ́n yìnbọn fún ni, a máa rí ẹ̀jẹ̀ gbogbo bọ́n ṣe ń gbé jáde nínú mọ́tò yẹn. Ó dàbí pé bóyá wọ́n ju, kí ló ń porúkọ ẹ̀ yẹn, wọ́n ju tear gas, òun ni ẹ máa rí eruku tó yọ ń bẹ̀ bọ̀ yẹn. Ibẹ̀ yẹn gangan kọ́ la kọ́ fẹ́ lọ ń sìn. Àwọn tó tún ṣe rally ọ̀tọ̀, tó ń ṣe rally, tó ń sọ ẹ̀dùn ọkàn wọn, irú brother tó ń pè wọlé yìí, tó jẹ́ pé yìí náà ti gbé flag wípé a fẹ́ wọ́n Nàìjíríà, a fẹ́ wọ́n Nàìjíríà, àwọn tó ń pa leléyìí, a máa mọ̀ wípé ẹ̀ ń sọ̀rọ̀ ńgbà yẹn, but nǹkan tó ní kálukú yín máa jẹ òun lẹ̀ ń wá. Ipò tẹ́ fẹ́ lọ fún òun ni oníkálukú yín òun lẹ̀ ń wá. Kò sí èèyàn kankan tó jẹ́ wípé ó finú fẹ́ dọ̀ wípé òkè nǹkan tó ń ṣe yìí ó tẹ́ òun lọ́rùn, òun gbàdúrà nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn sí ẹbí òun. Òun ló máa sọ wípé òun sì ń look forward sí ọ̀rọ̀ 2023. Ẹni tó gbé fáìlì lọ síbẹ̀ tẹ ní nǹkan tó sọ ó wà òkè, ó ṣe kíní ṣe bá àbùkù náà lélẹ́yìí. Ṣé kò tán? Ṣé kò tán? Ṣọ́ gbọ́rọ̀ ẹnu yín? Ṣé ó gbọ́rọ̀ ẹnu yín? Ṣé kò tán? Kò wá tán bí ọ̀ ṣọ́ gbọ́rọ̀ ẹnu yín ọ̀? Hello, caller. Wàlékùm salam. Wàlékùm salam.
Naam, àti pé ìbọn ni, àti pé kò kí ń ṣe ìbọn, èwo ni wọ́n ní right láti arm unarmed citizen? Kí ló dé tó bá ṣe pé ibi tó lè ti da ìjọyọ̀ kó rí bẹ́ẹ̀ gan, àti pé ìbọn náà, èwo ni tí kò wá wà òun dẹ̀dí báyẹn? So níbi tó ṣe pé orílẹ̀-èdè níbi tí wọ́n bá dé tí ò dáa, tí ò ṣe é ṣe, tí ò ṣe rí láwùjọ.
Àní kò síjọba aláwọ̀ níjọba ń bẹ, kò síjọba. Kó tó di wípé wọ́n tiẹ̀ máa yan tear gas nílùú òyìnbó, ó máa ní bó ṣe wà, ó máa ní bí nǹkan yẹn ṣe ti bó ṣe ti burú, bó ṣe ti.
Wọ́n rí lò fún kidnappers, wọ́n rí lò fún herdsmen, so ó fi wá jẹ́ àwọn armed citizens ni wọ́n rí lò fún. So láwọn tó rí wọn ò pé.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká ẹ wá à ẹ̀yin èèyàn ẹ burú o, àwa èèyàn á máa burú o, àwa èèyàn á máa burú, á máa bẹ̀rù Ọlọ́run, á máa níbẹ̀rù. Àní àwọn tó ń sọ̀rọ̀ yìí, kó jẹ́ pé wọ́n ti gbé ìyá èèyàn, ìyàwó èèyàn kan ló gbé ní last week o. Mo show ẹ̀ ní last program tí mo ṣe o ní Ogun State, tó ń dá orúkọ bẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ rally eléyìí, ẹ jẹ́ ká gbọ́ rally tí Sowore lọ, either tear gas, either whatever tó bá nǹkan ṣe. Kí ni rally yẹn? Bó ló burú nínú rally yẹn? But má sọ̀rọ̀ sókè làwọn people yìí fẹ́. Ọ̀ǹtì ìgbà tí Bọ́lá Tinubu àti ìyàwó ẹ̀ Rẹ̀mí Tinubu tó bá sọ Nàìjíríà yín yẹn, ẹ̀yin tẹ́ fẹ́ wọ́n Nàìjíríà, tó bá sọ gbogbo yín, tó bá pa gbogbo yín pátápátá, á wá jọba Lagos ti yín. That is it. Ibi tó yìí ń lọ nìyẹn, because ẹ̀yin wà òkè. Ẹni tó bá yìí ń lé ipò kan nínú ipò wípé on the 2023, owó wà lọ́wọ́ ẹ̀, ó lálàáfíà, ẹbí ẹ̀ wà òkè ni. Bọ̀ tó bá jẹ́ wípé ìwọ tó mọ̀ wípé makanmakan ní kínní, ẹ wá ń sọ wípé tán bá fẹ́ respond, tán bá fẹ́ ṣe kínní kan, ó máa bloody gan. Ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn eléyìí sọ.
Nigeria! Nigeria!
In the past 3 years, over 7,000 lives have been lost. Citizens, security agencies, many people who we call ordinary Nigerians, and we haven't gotten justice for them. What we are doing today in Abuja and across the country, using many different ways, there are solemn assemblies in other countries, there are town hall meetings, some people are on the radio and on television in their various states, and we are asking the government to say, "Secure Nigeria, we want justice for this, we want the killings to stop." Basically, we are saying enough is enough. It has been going on for so long, and it seems like nothing is being done. We will continue to find other means to draw the attention of the government to their basic constitutional responsibility, which is the provision of security for the lives and the property of Nigerian citizens.
Other countries, you have one single mass atrocity incident. You have it. They declare a day of mourning, and then they begin to have national days of remembrance.
To remember those who died. We have not even stopped the killing yet, so we can't even remember. And that's really tragic. That's why we are calling for accountability.
The killing is still going.
We are saying that these people that we have lost, that's why we are putting a name to them. We are actually going out and seeking and recording their names. Is that first, there must be justice and accountability for them, and that we must also have a situation where their families are also compensated, and then those responsible are also held.
Ẹ gbàgbé yẹn tẹ sọ sà, ẹ gbàgbé yẹn tẹ sọ tọ̀pẹ̀. Ibo lẹ ti fẹ́ gba compensate? Pé kí ni àwọn tó ṣẹlẹ̀ ní EndSARS, kí ló gbà? Ṣé tiẹ̀ níjọba ní ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè, ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè? Ẹ gbọ́ ni tàbí mi ò gbọ́ nǹkan tí ọkùnrin tó sọ dáadáa ni. Kí lẹ̀ ń sọ?
To guide the protection
Ṣebí ìlú tó fi bá wà ní, ìlú tó fi bá wà ló fẹ́ gba compensation. Ìlú tó fi bá wà lọ́ mọyì ẹni tó kú ní Nàìjíríà lọ́jọ́ tèmi, ọ̀ mọyì ẹni tó ń bí, ọ̀ mọyì ẹni tó kú, ọ̀ mọyì ẹni tó wà nínú ìlú. Ẹ̀ ní president, ẹni tó bá sọ pé òun fẹ́ wọ́n Nàìjíríà, òun láti mú fídíò jáde. Irú àwọn iṣẹ́ tí àwọn Chief Sunday Igboho tó ń ṣe yẹn, ìwọ náà láti ṣe wípé because ẹ níjọba but ìwọ náà ń try torí pé o fẹ́ wọ́n Nàìjíríà. Apá bí tó ṣiṣẹ́ tiẹ̀ sí leléyìí. Hello, caller.
Hello, gbìyànjú odò àgbéwà o.
Kò ní gbọ̀dàlẹ̀ o, ẹ kalẹ́, ẹ bá wa sọ̀rọ̀ sókè díẹ̀ sà.
Ok, ẹ jọ, ọkùnrin tó pè láwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tó ní pé òun fẹ́ wá Nàìjíríà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ bá bá mi bí léèrè wípé láti ọdún tó ti bí tó ti wà ní Nàìjíríà, kí ni advantages tó ní, kí ni oore tó rí gbà nínú Nàìjíríà tó ló wà tó fi wà ní wá Nàìjíríà?
Wọ́n lóore náà, owó wà lọ́wọ́ wọn ni náà. Tó wọ́n bá sí lọ́wọ́ wọn ní sẹ́pà wọn look forward láti di post kan mú nínú election yìí tán dẹ̀ tún ṣàlàyé. That means ẹni tó wà òkè tó lówó ni, business tó ń ṣe wọ́n wà òkè. Ó dàbí kán pè ńgbà kan rí tán láwọn ṣe, bóyá wọ́n fa epo sínú àdúgbò wọn, bóyá wọ́n dẹ̀ ń fa gel ni, bóyá wọ́n dẹ̀ ń fáwọn aládùúgbò náà ni. Wọ́n láwọn àwọn náà ń ṣiṣẹ́ ribiribi ní underground ṣá, whatever.
Because bẹ́ẹ̀ ni ṣe wo irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kẹ́ni má ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn kẹ́ni má ní, àwọn kẹ́ni má ní ni wọ́n, because àwọn tí ò fẹ́ lọ síwájú ẹni náà ọmọlàkejì wọn, òun ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹlẹ́dọ̀wọ́ Ọlọ́run, because wọn pé Ọlọ́run á dá ẹjọ́, ṣùgbọ́n kọ́nà tó dẹ́jọ́ náà, káwa Yorùbá náà ká gbára wa, because wọ́n pé everyone knows well himself.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. God bless you, sir. Ẹ ṣé gan ni. Now, ẹ jẹ́ ká lọ sí àfi àkókò ẹ̀ Koiki Media wípé happy birthday to you, my lovely brother. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá, nínú ìfọ̀kànbalẹ̀. Ẹ bá wa type happy birthday to our lovely brother, Mr. Koiki Media. Èní ni ọjọ́ ìbí wọn. Ilẹ̀ òtí àti ìsìn ní after 12 náà ṣì wà ní èní ọjọ́ Monday on the 31st of May. Ọmọ ọlọ́jọ́ bí, ẹ̀mí yín á ṣe púpọ̀ o. Gbogbo èèyàn ọmọ ọlọ́jọ́ bí month yìí náà, ẹ̀mí wa á ṣe púpọ̀ ọdún láyé, àti ti last month àti gbogbo ìgbà tá a bá máa máa ṣe nínú ọlá ńlá, nínú ìfọ̀kànbalẹ̀. Ọ̀ ní fi eléyìí, ọ̀ ní fi wá bọ̀ ògún nínú ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ọlọ́run á jẹ́ alàlùyọ gbogbo àwọn tán dẹ̀ wá jẹ́ tán wá jẹ́ front warrior náà. Ọwọ́ ayé àbẹ̀ Ọlọ́run kó má kà wá. Gbogbo àwọn ẹni bí àwọn tó ń sọ wípé àwọn máa rẹ́rìn gbẹ̀yìn ni, kọ́lọ́run jẹ́ kó jẹ́ pé àwa ilá máa rẹ́rìn gbẹ̀yìn. Ọlọ́run máa fi ẹ̀rín sí wa ní ẹnu. Àyàfi gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àdàbí tó bá jẹ́ wípé rọ́là ń pa bò, tó bá jẹ́ pé orí òtítọ́ la wà, tó bá jẹ́ wípé ìjẹ́ ọmọ ènìyàn, human right, òun la dúró lé lórí wípé à nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yẹ kó máa ṣẹlẹ̀. Torí pé kí ni a kàn ń sọ̀rọ̀ wípé àwọn ti àwọn òyìnbó ọ̀n wá bá wa dá sí, ọ̀n tí lè bá wa dá sí, torí wọ́n mọ̀ wípé àwa fúnra wa, àwa la ní nǹkan wa. Ó wà níbi tá a dé kó tó di pọ́n máa bá wa dá sí. Bìkọ́ tóyìnbó kan bá dé, tó bá lóun fẹ́ wá bá yín dá sí, ọmọ lóun ló wà dàrú ni. Ìgbà tó dẹ̀ jẹ́ wípé ẹ níjọba, ẹ ti wá mọ rírí ní Nàìjíríà tíyàwó ìyàwó president tó ti lọ ń gbèlú bòmí, Tí ọkọ ń gbé ní villa, tíyàwó ti lọ kó lọ sí Dubai, ẹ dẹ̀ ń sọ wípé èyí níjọba ṣe rí wípé à ń tanra wa. Ẹ jẹ́ ká padà, ẹ jẹ́ ká wo fídíò yìí, because ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rọ̀ fruits láti máa jẹ. Ṣé mo pé gbogbo ìgbà la máa ń sọ, but àwa Yorùbá, ọ̀dọ́ ọ̀nà ibo ló fẹ́ kárí ọ̀rọ̀ social media nílùú òyìnbó? Ọmọ 6 years gan wà lórí social media, but iṣẹ́ ni tí ò tí ì rówó jẹun ló fẹ́ subscribe sórí fóònù ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń lọ. Bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, lòmíì ń ra watermelon, ó ń ra gbogbo nǹkan yẹn lọ́wọ́ mọ́là, oúnjẹ lọ. Ẹ kàn máa rẹ́ lòmíì, ọmọ ní ó sùn kò kú. Jẹ́jẹ́ làwọn àjẹjókòó wọ́n máa ní àjẹ́ ni, òun ni ò jẹ́ kó jí lọ́jọ́ kejì. Whereas àwọn àjẹ́ ò tiẹ̀ ta sí rárá, tó jẹ́ pé àwọn àjẹ́ gangan, àwa fúnra wa, ẹ̀yin lẹ lọ́ọ́ ra nǹkan lọ́wọ́ wọn. Àwọn mọ́là iwájú àtẹ̀yìn sìn ló ń dúró sí láti lè fa gbogbo nǹkan tó ń ṣe, láti lè bá wa fà á. Now, hello caller. Wa alaikum salam. Now, ẹ jẹ́ ká wo ti, mò ń bọ̀, ẹ jẹ́ ká wo ti watermelon yẹn, ká wá wo ti àwọn Boko Haram yẹn nínú igbó ibi tán wà. Now, mò ń gbọ́ yín o, mò ń gbọ́ yín, caller. Hello. Ok, ó dà ipò ti já. Ẹ jẹ́ ká wo ti watermelon, ẹ jẹ́ ká wá wo ti, ẹ jẹ́ ká wá padà tí wá, ẹ jẹ́ ká tún wá padà wá wo ọ̀rọ̀ gbogbo fruit yìí. Ẹ àánú Ọlọ́run òun ni eléyìí ló fi ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ọ́n jẹ́ ni ọ̀hún mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ ní ọjọ́ kejì, ìyẹn ti watermelon yìí. Tó bá pọ́n ti lọ jẹ́ ni, èèyàn mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀. Àwọn family dẹ̀ ló máa jẹ́. At the end of the day, wọ́n kàn máa sọ pé ẹ family bí márùn kú, ẹ wọ́n kàn rí wọn láàárọ̀ ọjọ́ kejì wípé gbogbo wọn ti kú ni. Gbogbo ọ̀nà làwọn Fúlàní yìí nínú wọn, inú wọn ò dùn bó. Àwa ò bá Fúlàní jà, bẹ́ẹ̀ náà là bá Haúsá jà, bí òun ṣe wípé kí ni.
Good morning, everyone.
Ẹ jẹ́ ká sáré gbọ́.
This is a watermelon I bought yesterday from a woman in before Jolasco in Akute. I bought it and brought it home. I was even telling my children to go and cut it for us to eat yesterday night. But my daughter was just reluctant that we eat it in the morning. Said, "Mommy, let it be morning." So I was thinking, okay, let's eat it in the morning so that we can take it to shop also. This morning, see what I saw. I just saw foam coming out of from it. If you see water, water is almost like a bucket of water. It has drained down. You can see this is water coming out from it. See it foaming out. Eh? Just help me to be thanking God. Assuming we've eaten this thing yesterday, maybe this is how we would have died and be foaming out from our mouth. Because I don't know what is happening now. See how foam comes out from this thing. I'm just surprised. I'm surprised. So please, let's be careful.
Ṣé gbogbo wa láti wò ó? Oríṣiríṣi ló ń jáde bẹ́ẹ̀ lójoojúmọ́ bọ̀.
It has been poisoned.
Ibo ló fẹ́ dé?
Because if not because we left it now, only God knows what would have happened to us before we wake up this morning. Please, let's be careful o, of this fruit and even the ones they cut. Let's be careful. This is real. This is real o. Please oh, let's be careful.
Now, àwọn Boko Haram tán wà nínú igbó, gbogbo àwọn tó láwọn fẹ́ wọ́n Nàìjíríà, gbogbo àwọn nǹkan tá à ń ṣòwò yìí, gbogbo àwọn proof yìí, gbogbo ẹ̀ níṣẹ́ ń lọ lórí ẹ̀. Àwọn èèyàn ń lọ, nǹkan ṣẹlẹ̀ ní underground tí ọ̀pọ̀lọpọ̀ 99.9 tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú àwọn iṣẹ́ tí àwọn Chief Sunday Igboho tó ń ṣe. A mọ̀ wípé ẹ tiẹ̀ ń ṣakíkanjú, ẹ̀yin náà ń gbìyànjú.
Tẹ́ bá wo òyìnbó níbi tí ní ọ̀dọ̀ àwọn òyìnbó táwa wà yìí, òyìnbó náà help aráàlú, help ìjọba. Ìrànlọ́wọ́ ló dé yìí ń sìn. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ One Nàìjíríà, ó yẹ ká ti rí fídíò yín wípé bẹ́ẹ̀ ṣe wọgbó lọ tẹ́ lọ bá Boko Haram. Ó yẹ ká rí fídíò yín níbi tẹ́ ti lọ irú bọ́n sọ wípé téèyàn kan sọ pé òun lọ ná 150 million láti lè lọ gbà àwọn family sílẹ̀. Ká máa rí wípé òkè ẹ tún wá wo ibi tọ́rọ̀ Nàìjíríà dé. A ti rí àwọn charity organization níbi tí ebi ti ń pa àwọn ènìyàn, níbi tí àwọn èèyàn ti ń kú lórí 5,000, 3,000 ní hospital, láti rí charity organization sì tán dẹ̀ ti ń gba owó fún àwọn tán kidnap. Ah, tàbí ẹ̀gbọ́n mi ni. Tán lọ negotiate, ká máa rí yín bí tẹ́tí lọ negotiate pẹ̀lú àwọn tó ń jí èèyàn gbé ní ojoojúmọ́. Ó ti wá di mẹ́ta 10 kọ́bọ̀. Ẹ̀yin kan wá sọ wípé nǹkan tí lady yẹn ṣe ó right, ó ṣe kinní kan kinní kan. That means to say gbogbo àwọn tó ń pa yẹn, ẹ ṣì ń support wọn. Ẹ̀yin gan náà ni màá fẹ́ sọ wípé pẹ̀lú àwọn tó ń lọ ń já gbogbo nǹkan tó máa pín. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé bí ọ̀rọ̀ tí caller kan sọ wípé tara ẹni nìkan, ìmọ̀tara ẹni nìkan ó pọ̀ fún àwọn kan. Àní òyìnbó ó máa ń help ìjọba. Òyìnbó, àwọn organisation kan wà, wọn ò gbowó, voluntary ló ń ṣe. Irú àwọn tó ń dúró pé kí ìlú da nìyẹn. Àwọn kan wà, kò sí èyí tó kàn wọ́n, ìlú da, ìlú ò da, tó náà máa sọ fún yín pé wọ́n ń yọ tax, wọ́n ń yọ nǹkan tá iṣẹ́ wọn ló yẹ kán ṣe. But àwọn kan wà tó ń dúró lórí wípé no, ìjọba yìí ó sì ní ìdìrànlọ́wọ́. Tàbí ẹ gbọ́ mi, ìjọba ní ìdìrànlọ́wọ́. A máa ẹ ṣáà rí gbogbo àwọn pension, àwọn tó wà ní tó ti gba pension tó jẹ́ pé wọ́n wà nílé wọn, tó máa ṣe pé tó máa tún máa raise owó sí àpò ìjọba fún NHS. Ó fẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè yẹn ni. Irú ẹ̀yin tẹ́ fẹ́ lọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà, One Nàìjíríà, mélòó lẹ ṣe? Ẹ ju fídíò bọ́ síta, ẹ ju fídíò bọ́ síta ká rí nǹkan tẹ́ ṣe. Ẹ máa rí àwọn ìyá yẹn, àwọn ìyá 70s, ní Sunday, Saturday ńgbà míì, wọ́n máa máa ṣa àwọn ìdọ̀tí lórí títì, lórí field. Kò sẹ́ni tó rán wọn, sanwó fún wọn, ọ̀fẹ́ ló ń ṣe é. Ẹni tó bá wà nínú UK ní àwọn area kan, ẹ understand mi sọ London o, ẹ understand mi sọ London, ẹ mọ̀ pé London bí Òyìngbò bí Ìdúmọ̀tà ní London ṣe rí. Bọ̀ ẹni tó bá wà ní àwọn area kan nínú UK yìí, wàá ti come across ẹ̀. Àwọn tó fẹ́ wípé àwọn ń ran ìjọba lọ́wọ́ nìyẹn. Now ẹ jẹ́ ká wo fídíò, ẹ jẹ́ ká wo fídíò tó rọ́ máa ní why tí mo lo ìgbálẹ̀ láti lè fi tí mo fi tí mo tó wà níwájú screen ìgbà tá a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Èmi kọ́ mo sọ̀rọ̀ gbálẹ̀ ò tó rántí ní níbi tó ń lọ yìí. Àti ẹ̀yin tẹ́sẹ̀ pé ẹ fẹ́ One Nàìjíríà, ẹ̀yin family APC, ẹ̀yin followers APC, ẹ̀ ó ti tó time tó jẹ́ wípé ìgbálẹ̀ tẹ máa ń yọ yẹn, tẹ bá ti yọ ń sìn, wọ́n máa gbà lọ́wọ́ yín, tán máa máa fi bò yín lórí, tán máa máa fi bò yín lórí. Ó ti tó àsìkò yẹn tó jẹ́ pé ìgbálẹ̀ tán bá yọ, irú ìgbálẹ̀ báyìí wọ́n máa máa. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, a máa gbọ́, a máa wo fídíò yẹn sìn wípé tẹ́ ẹ bá mú gbálẹ̀ this time around, wọ́n máa fi ìgbálẹ̀ yẹn, wọ́n máa fi lé. Eléyìí kọ́ la fẹ́, eléyìí kọ́ la fẹ́ lò, the other one yẹn la fẹ́ lò, eléyìí kọ́ la fẹ́ lò, eléyìí kọ́ la fẹ́ lò. A lè lo fídíò much because a máa tó round up báyìí sìn. Now eléyìí la fẹ́ lò. Mo mọ̀ pé gbogbo wa ní láti gbọ́, láti wò ó, but ọ̀rọ̀ gbálẹ̀ tí àwọn daddy wa sọ yìí, ibẹ̀ yẹn gangan lèmi fẹ́ lò ń bẹ̀. Àwọn daddy wa yìí lọ sọ pé tó bá ti yá ń sìn, a máa máa gba ìgbálẹ̀ lọ́wọ́ ẹ̀yin APC. A máa mú ìgbálẹ̀ báyìí tá a máa gbà gbogbo àwọn jàǹkárìwọ̀ tó kọ́ yín lójú tẹ́ ẹ̀ fi rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. A máa lo ìgbálẹ̀ Láti lè fi gbọ́n ojú yín so that ẹ máa rí nǹkan tí àwọn èèyàn ń sọ.
Ọ̀rọ̀ pé kí wọ́n take life.
Ẹ jẹ́ ká gbọ́, please. Ẹ̀yin tẹ́ bá ti share, ẹ jẹ́ ká click share button fún àwọn ẹlòmíì láti lè ní àǹfààní ẹ̀. Ẹ jẹ́ ká click share button, please do. Àtẹ̀yin tí ẹ wà lórí YouTube náà, ẹ bá wa click share button, ẹ bá wa share, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fa ọ̀rọ̀ gbálẹ̀ tí Dr. Zabby mú wá ní ọjọ́ títí òní, because a ní ìdìgbálẹ̀ fún àwọn tó ń lo ìgbálẹ̀. Ọmọ mínì nígbálẹ̀, a máa sọ fún wọn wípé gbogbo jàǹkárìwọ̀ tó ti bò wọ́n lójú ẹ̀ tó rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn aráàlú, a ní ìdí ìgbálẹ̀ yẹn tó láwọn náà máa ń lò ó. Ìgbálẹ̀ ọwọ́ wọn yẹn ń sìn, a ní ìdí láti mú láti fi máa gbọ́n gbogbo jàǹkárìwọ̀ ojú wọn kúrò so that wọ́n máa lè rí nǹkan tí wọ́n máa lè gbọ́ nǹkan táyé ń sọ, wọ́n máa dẹ̀ lè mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Etí wọn gan, a máa tẹ ìgbálẹ̀ sínú etí wọn this time around. A máa fi kó ìdọ̀tí yẹn kúrò wípé ọ̀hún ti pa gbogbo ẹni tẹ́ fẹ́ jọba lé lórí, wọ́n ti pa wọ́n tán. Ẹ la ojú yín, ẹ lo ìgò yín ẹ tẹ a máa gbàgbọ́ tó gbọ́n gbogbo ojú wọn nínú. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí.
Fridge lọ́ fi cargo bí wá sí Nàìjíríà.
Èmi ò mọ nǹkan tí bọ́dà wa ṣe tán fi fíríjì ká.
Because I heard Sofolahan nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa, Sergeant Kenneth ó wà nínú wọn. Ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun, ìlàrí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn, tó bá ti ń jáde lọ, woman yẹn á kì bọ àárín irun ẹ̀, tó bá ti wé gèlè mọ́, kò sí irúmọ̀tẹ́lẹ̀ yìí tó lè bá a. Ó ń gbọ́ Ẹ̀dí Musa, Gagash, Kọ́nẹ́kúrè, Bishi Magaji and Bamayi himself ipe since Abacha is dead, let's kill Abiola too so that the equation will balance. But nǹkan tá à ń fẹ́ sásà sí lórí pé aṣọ tábílá wọ̀ ń jọ yẹn, kọ́ lọ kó aṣọ yẹn wá, ìjọra aṣọ yẹn dọ̀là. Abdulsalam, you know what he did? Ó mọ tó ṣe. Abdulsalam Abubakar mọ tó ṣe. Apànìyàn làwọn ará bíi wọ́n ti báyé Yorùbá jẹ́ kọjá ibi tó yẹ lọ. That day tábíọ́lá kú, the death has not announced to any of us. Kọ̀kọ̀ gbọ́ pé bàbá ti kú. Plane tó wá ń jọ yẹn tí Abdulsalam order fún, there is a money tó gbà láti CBN ń jọ yẹn tó ṣí ẹ̀ fáwọn èèyàn. They should go back to the record. Ìjọ tábíọ́lá kú, owó tó jáde ní CBN that very day and the following day, ìjọ méjì lọ fi gbowó yẹn jáde ní CBN. Kí ló fowó yẹn ṣe? Owó ẹ̀mí Abíọ́lá ni. Let Abdulsalam Abubakar, former commander in chief GCFR, let him come and defend the death of MKO Abiola. Babangida ní ní ọkàn láti gbé ìjọba yẹn lẹ̀, ṣùgbọ́n àwọn àgbààgbà mẹ́fà nílẹ̀ Yorùbá ló dìde against MKO Abiola. Sójà wà lẹ́ ọ̀hún pa Boko Haram, bàálù dẹ̀ tún lọ ń fún wọn lóúnjẹ ń bẹ̀. Ta ló fún bàálù yẹn ní airspace to move? Ṣé kò ṣe yẹn kan ni? Boko Haram in the military, they are in the army, they are everywhere. Ó fún Boko Haram pé bọ́ ṣe máa wọlé, ibi tó máa gbà wọlé. Clerk ẹ̀dẹ́ ẹ̀gbọ́ obìnrin, he was a woman sergeant, pé ah, ọ̀gá, ó dẹ̀ yọ pistol, ó fire gẹ̀ yẹn, ó pa ọmọbìnrin yẹn. Ẹ pariwo Sunday Igboho, ẹ ń bú Sunday Igboho ni, ó kọ̀ jẹ́ pé òun náà aláṣọjù ni. He is doing the right thing. Nígbà tẹ́ bá ń pa gbogbo àwọn èèyàn wa, ṣé kò ní sọ̀rọ̀ ni? Tí wọ́n gbọ́ bá lágbára ti sọ̀rọ̀, wá jáde wá sọ̀rọ̀ náà. For years ago, èmi ti mọ̀ pé Nàìjíríà ṣe máa dojúrú. Yíbo iṣẹ́ ni tí yẹn ń gbẹ́kẹ̀lé o, dípò tó pé yíbo sọ pé àwọn fẹ́ lọ, pé káwọn náà sọ pé a fẹ́ lọ. Bọ́lá Tinubu ò ṣe dáadáa o. Ṣé tó bá tó wá di àsìkò election nìkan lè máa tó jáde, máa mú gbálẹ̀ lọ́wọ́?
Ṣe gbọ́ ìgbálẹ̀?
Wọn á nà yín gbálẹ̀ lórí o. Ẹ bá mú gbálẹ̀ lọ́wọ́ tó sàmàrà, wọn á kó yín gbálẹ̀ lórí o. Òótọ́ mo sọ fún yín.
Ṣe ti ní nǹkan tó fa ìgbálẹ̀?
Èmi kọ́ ni INEC bẹ̀rẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu bá jáde is F9 failure.
Failure. Now, àwọn kan ò believe. Ṣebí Yorùbá ló sọ eléyìí. Ẹ jẹ́ ká wo nǹkan tí Haúsá náà sọ lórí ọ̀rọ̀ Abíọ́lá, torí ibi tí Jagaban Tinubu, ibi tó sì ń bá lọ náà nìyẹn. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí Haúsá náà sọ níbi tí àwọn people yìí tó ń fẹ́ rí Yorùbá.
Why should Chief MKO Abiola be killed? And why should they be angry? Because I'm asking questions. They should support me.
To uncover that first. Why? And they know the people. They shared money. Those who killed him shared money. I don't share money. So they are defending those who killed him, and they are attacking me because I have no money to share.
Now, when you say they share money, we would like to know more about that sharing of money.
I said it in the year 2001 at Oputa panel. Until this very moment, nobody challenged me until these few things that are coming up lately. In the year 2001, maybe people have forgotten. I know it's a long time now. I said it at Oputa panel. I tendered the tape. I tendered the document. The document that led to the withdrawal of money from Central Bank and the fictitious reasons given for the withdrawal of that money. That money was not meant for what it was written. Late Chief MKO Abiola was killed on the 8th of July. On the 9th, a letter was already taken to Central Bank, giving directives to the governor of Central Bank that time to release funds as stated, signed by the president. Hundreds of millions of dollars. It's in that document. It's a public document. The Oputa panel has it. In the court, I tendered it. And I have my reasons for tendering it. Just to avoid people who will sit down and support those who came destroying this country. And that's why I tendered them, so that the documents and the evidence of video tapes can speak for me, even without me saying anything.
Where did this money go to?
Shared to people.
Which people?
The people that came fighting for late Chief MKO Abiola. Let me tell you what happened to give for you to know an example. Opadokun, who is busy abusing me right now, who claimed he never been to Abuja, on the 9th in the morning, an aircraft, presidential aircraft, was sent to pick him to the villa. And that is the same time this money was brought from Central Bank. And one may ask, where were you at that time? Because General Abacha had died and you had supposed to have left the villa. I was still in the villa handing over. I left the villa on the 31st of July that same year. So on the 8th, I was very much around. I had not finished handing over the villa because there were about three offices for me to hand over to the then new head of state. The office of CGS, there was nobody. And then there were custody of many things. The office of NSA, there were some other things that we had to introduce to the president, to the head of state then. At that material time, they came. They came furious, coming to fight government over the murder of late Chief MKO Abiola. That was what brought them. And thank God, if you watch the tape, there were nasty comments they make for their readiness to sacrifice all they had for and on behalf of Yoruba nation for the murder of Chief MKO Abiola. You could see the bitterness. They went in. Soon after they came out, and that's why I videotaped it. The comments, the attitude, the mood changed. They were clapping hands and chatting and chatting and yanning or within themselves. And then I thank God, one of the correspondents in the presidency, there were many correspondents, we are colleagues at that time, if you can check back to history. Even local news covered it. But I covered my own deliberately and differently for many reasons. Because I wanted to keep the data right. Because things were not going right at that time. And what did they say when they were asked? The same Opadokun, the matter of MKO Abiola is gone. We are going to forge ahead. That is no longer an issue. This man was killed few hours ago.
Mi ò rò wípé àwọn Jagaban, àwọn APC, wọ́n gbọ́ gbogbo eléyìí. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ṣe fíò pé bóyá ẹ̀yin lẹ lè ṣe pẹ̀lú àwọn Fúlàní, torí ó mọ̀ pé tí MKO Abiola bá débẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation ó possible kó wá sáyé nígbà yẹn náà. Bí gbogbo ẹni tó jẹ́ wípé kò fẹ́ ká ṣe Yorùbá Nation tó lóun ń lọ, tó bá débẹ̀, nǹkan tó gbẹ̀yìn Abíọ́lá ni ó gbẹ̀yìn ẹ̀ tọmọtọmọ, àtìyàwó àtẹrú àtọmọ tán bá kó lọ bẹ̀. Bó ṣe máa rí nìyẹn. Àṣẹ ọ̀run ti gùn ún. Ẹ jẹ́ ká padà lọ sípolówó yẹn again. Ẹ jẹ́ ká padà lọ sí ìpolówó yẹn again, please. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí ì ṣe ìpolówó tí a fẹ́ lọ fún yìí, gbogbo ìpolówó tí ẹ bá rí lórí ìkànnì yìí, a máa ń wádìí ohun gbogbo ni kó tó di wípé a máa lè gbé wá fún ẹ̀yin family wa. Business tí ó ṣe é dára papọ̀ láti ṣe ni eléyìí, ò là wá ní wàhálà láti lọ rárá àtọ̀làtọ̀. Mi ò mọ̀ bóyá ṣé gbogbo wa là ń gbọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí MKO Abiola. Ẹni tó bá tún lóun fẹ́ lọ ìpè kọ́ now, ẹ gbé sí. Ẹ jẹ́ ká lọ sí ìpolówó.
Kí a tó mú ohun gbogbo wá sí òpin now.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, ẹ kú dédé àsìkò yìí. Dákun, yá mi ní díẹ̀ nínú àkókò rẹ kó o fi gbọ́rọ̀ àtàtà tí ó ṣe ọ́ láǹfààní yìí. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ wípé iṣẹ́ òwò àti àdáwọ́lé kan tó wà tí Ọlọ́run fi oore pẹ̀lú èrè tabua sí, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí wọn ò lákàsí rẹ̀? Iṣẹ́ àgbẹ̀ ni mò ń júwèé fún ọ. Ọ̀rọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ náà àti ọ̀nà tá a gbà á ṣòwò, tá a fi jèrè, tá a bóde pàdé, òun ni wọ́n fi rán mi sí yín o. Iléeṣẹ́ Farmbody Technology Limited ni wọ́n gbé àǹfààní tàbùà tàbùà ẹlẹ́ka mẹ́ta kan kalẹ̀ fún àgbẹ̀ ọlọ́sìn àti àgbẹ̀ ọlọ́gbìn àti olùdókòòwò. Bákan náà, bí ìwọ bá fẹ́ ra àwọn ohun tí ẹnu jẹ tó jẹ́ ohun ọ̀gbìn tàbí nǹkan ọ̀sìn, tàbí o sì fẹ́ kọ́ bí o ti lè nímọ̀ kíkún nípa iṣẹ́ àgbẹ̀, iléeṣẹ́ Farmbody Technology Limited ni Ọlọ́run Ọba Èdùmàrè fi rán o. Ẹ jẹ́ kí n ṣàlàyé lọ́lọ́kan ọ̀jọ̀kan ohun tí wọ́n ń gbé ṣe nínú iléeṣẹ́ wọn. Wọ́n ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ sáré ilẹ̀ tí wọ́n fi ń ṣe ọ̀gbìn bíi ẹ̀gẹ́, gbàgúdá, àgbàdo, ọ̀gẹ̀dẹ̀, kùkúmbà, wọ́támẹ́lọ̀, ata ìsebẹ̀ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ka ti àgbẹ̀ ọlọ́sìn, àwọn ni wọ́n tún mọ ojúlẹ́jà ọ̀sìn ẹja, ọ̀sìn ìgbín, ọ̀sìn adìyẹ, ọ̀sìn tòlótòló, ọ̀sìn ọ̀yà, ọ̀sìn ewúrẹ́, ọ̀sìn àgùntàn pẹ̀lú màálù lọ́nà ìgbàlódé lábẹ́ àwọn òṣìṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n kàwé gboyè ìmọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ àgbẹ̀. Ẹ̀wẹ̀, lẹ́ka ti ìdókòwò, wọ́n pe àkórí ẹ̀ ní "Grow your money with us, invest now, harvest your money later", tó túmọ̀ sí wípé rán owó rẹ níṣẹ́ nípa fífi dókòwò pẹ̀lú iléeṣẹ́ wa kí o jèrè gọbọi láìpẹ́. Àkọ́kọ́, bí o bá fi 50,000 náírà, èyí ní ₦50,000, dókòwò lórí ohun ọ̀gbìn bíi ẹ̀gẹ́, gbàgúdá tàbí ata ìsebẹ̀ lóríṣiríṣi, kùkúmbà tàbí ẹja àrọ̀ tàbí adìyẹ tàbí ọ̀yà tàbí ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, lórí ₦50,000 tí o fi dókòwò fún slot kan péré, 35%, ìyẹn ìdá 35 èrè ní iléeṣẹ́ wa yóò fún ọ bí ọdún bá yípo lásìkò ìkórè. Bẹ́ẹ̀ bí owó okòwò rẹ bá ṣe lọ sókè sí náà ni àǹfààní èrè tó jẹ yóò sì lówúra tó. Àǹfààní wà láti máa ṣe àbẹ̀wò òrèkóòrè sí oko ọ̀gbìn tàbí ọ̀sìn tí o kówó rẹ lé. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ti ṣèdókòwò lórí ohun ọ̀gbìn àti ọ̀sìn níléeṣẹ́ Farm Body Technology Limited, orin ọpẹ́ ni wọ́n ń kọ bọ́dún bá ti ń yípo. Ẹ má sì gbàgbé o, bí ẹ ti ń ra àwọn èrè oko bí ẹ̀gẹ́, gbàgúdá, gàrí, àgbàdo, kùkúmbà àti ata ìsebẹ̀ ọlọ́kan ọ̀jọ̀kan àti àwọn ohun ọ̀sìn bíi ẹja àrọ̀ yọ̀kọ̀tọ̀ tó lálàáfíà, adìyẹ àbọ́pa tàbí adìyẹ àbọ́tà, àgbò àti màálù fún àwọn onínáwó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun lẹ́ẹ̀mọ́ rírà lọ́pọ̀ kú ọ̀yọ̀kú lówó tí ò fàyín lápò ya. Bẹ́ẹ̀ ni Farm Body Technology Limited tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ bí a ti lè mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ ọlọ́sìn tàbí ọlọ́gbìn lọ́nà ìgbàlódé láàrin oṣù péréte. Iléeṣẹ́ Farm Body Technology Limited ní atẹ́pẹpẹ ibùdó oko iṣẹ́ àgbẹ̀ ọlọ́gbìn àti ọlọ́sìn wa sórí ọ̀kẹ́ àìmọye sáré ilẹ̀ oko tó wà ní Ìṣíwọ́, Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn, táwọn tí wọ́n ti bá wa da òwò pọ̀ yóò sì máa ṣe àbẹ̀wò sí ilẹ̀ oko wọn ní gbogbo ọjọ́ Tuesday, Thursday àti Saturday. Ọkọ̀ iléeṣẹ́ wa la ó sì máa fi gbé wọn lọ lóòrèkóòrè tó bá ti fẹ́ ṣe àbẹ̀wò náà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, àwọn ọ́fíìsì tí ẹ lè wá wá sí nìwọ̀nyí: Farmbody Technology Limited wà ní 29A Adékúnlé Banjo Street, Magodo Phase 2, Lagos. Lórílẹ̀‐èdè United Kingdom, a wà ní 279 Mostyn Lane, Manchester, M40 9WJ, UK. Lórí Instagram àti Facebook, a wà ní @farmbodyn. Wẹ́bsáìtì wa ní www.farmbody.ng. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí ni ẹ lè pè wá sí fún ìbéèrè tàbí àlàyé: 08140599474 tàbí kẹ́ ẹ pè 09097770382. Ẹ̀yin tòkè òkun, ẹ pè Abraham sí +447 459 542430. Farmbody Technology Limited, ìwọ náà darapọ̀ mọ́ wọn lónìí kó o wà nínú ẹgbẹ́ olóríire.
Now, ẹ má bínú ẹ̀yin tí mi ò gbé call yín torí pé a lọ fún ìpolówó ni. Èyí tá a fẹ́ ṣe ní on the 12, June 12 ní month tá a fẹ́ mú yìí, tó ń kù bóyá bíi 12 days or 13 days ní sí èní. Ẹ jẹ́ ká gbọ́ ìpolówó yẹn fún gbogbo àwa ọmọ Oòduà, àwa ọmọ Yorùbá. Now.
Ìyíde gbogbogbò ti orílẹ̀-èdè Yorùbá. Ìyíde gbogbogbò ti orílẹ̀-èdè Yorùbá fún àwọn ọmọ Yorùbá tí ó ń bẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì yóò wáyé ní ọjọ́ Sátidé, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2021 ní dédé agogo 12 ọ̀sán ní gbọ̀ngàn Trafalgar ní ìlú London. Kí onílé kó gbọ́, kó sọ fún toko, kí àdán gbọ́, kó rò fún òbẹ̀.
Now, on the 12 next month, gbogbo àgbáyé ní ibi tí ọmọ adúláwọ̀, ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire níbi tí a bá wà, kí a darapọ̀ mọ́ láti fi ṣe rally, láti fi ìjẹ́rìí wípé ọmọ Yorùbá rere òun ni wá. Ẹni tí ó bá fẹ́ more information nípa ìpolówó tí a lọ fún, ẹ lè kàn sí mi fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìpolówó náà. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ ká bá yín polówó àwọn nǹkan kan, ẹ lè kàn sí mi lẹ́yìn ètò lórí WhatsApp number tó jẹ́ ti studio WhatsApp number, ẹ lè kàn sí mi níbẹ̀ náà. Ẹ jẹ́ ká gbé last caller yìí ká tó mú ohun gbogbo wá sí ìparí. Now, hello caller.
Hello, ẹ kálẹ́ o.
Yà, ẹ kálẹ́, ṣàlàáfíà lẹ wà? Ẹ bá a dá sí ní kíákíá.
Yes ma. Mo ní kí bá kó tó.
Ẹ ṣé gan ni, brother mi, ẹ ṣé gan ni, God bless you, ẹ ṣé gan ni.
Wà lórí ẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ bá mi kí gbogbo ilé o, àdúrà wa gbà o, ẹ ṣé gan ni, God bless you. Ẹ ṣé gan ni. Now, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká sì máa campaign lọ, ká sì máa sọ fún àwọn ẹbí àti ará wa. Èmi ní èèyàn kan tí mo sọ fún lánàá tó lóun ò mọ nǹkan kan, òun ò tiẹ̀ mọ nǹkan kan tó rí lè ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tí mo dẹ̀ ń kó àlàyé tí mò ń ṣe fún ẹ̀yin náà. Èèyàn mélòó lẹ bá sọ ní ojúmọ́? Ṣé ẹ̀ ń fi sínú prayer yín ní ọ̀rọ̀ Yorùbá Nation pé kí Ọlọ́run kó mú wa dé èbúté ayọ̀? Ẹ jẹ́ ká máa type ẹ̀ síbẹ̀ wípé Yorùbá Nation, no going back. Please, ẹ̀yin tí ẹ̀ tí ì bá wa share, bóyá ẹ̀yin tí ẹ máa wò later, ẹ bá wa share so that ó máa lè rìn débi tó yẹ kó dé. Lórí ọ̀rọ̀ ọkọ, ìyàwó, ọmọ àti gbogbo ẹbí tán láwọn fẹ́ di president lé yín lórí ní location 419. Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká join àwọn tí wọ́n láwọn àti ṣe tán wípé a fẹ́ gbára wálẹ̀ lóko ẹrú. No going back. Nàìjíríà ò lè dá mọ́ láéláyé. Èpè kọ́, kò ń ṣèpè, ó ń bàjẹ́ sí lójoojúmọ́ ni. Way out òun lọ́lọ́run ti fi wọ̀n wá yìí. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká mọ̀ wípé no going back, Yorùbá Nation ó ti stand pápápá. Please, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share, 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 share. Ẹ jẹ́ ká ṣe ẹ àwa náà ń campaign, ẹ jẹ́ ká campaign dé ọ̀dọ̀ àwọn tó ń sọ wípé àwọn fi ṣe oyè ìdílé wípé Yorùbá ló kàn. Ọ̀rọ̀ Abíọ́lá náà la gbọ́ last yìí. Yorùbá ló kàn fún Tabíọ́lá, kí ni àbọ̀ ẹ̀? Torí wípé àwọn tó jọmọ ìlú, àwọn tó jẹ́ wípé born to rule ni wọ́n ń sọ fún yín wípé ẹ̀ níbì kankan tẹ̀ ń lọ. Ẹ̀yin èèyàn kan wá ń sọ wípé ogun fẹ́ ṣẹlẹ̀. Ṣógun ò tí ì dé Nàìjíríà? Ogun ti wà náà. Ẹ wo lẹ Yíbò bó ṣe wà. Kí ni Yíbò ń jà fún? Bí nǹkan tá a fẹ́ yìí náà lọ́ọ́ fẹ́. Ká tiẹ̀ mọ̀ wípé òkè bóyá àwọn gbé nígbà tí tí ò yẹ kán gbé ni. Bóyá wọ́n ti gbé níbi 40 years ago, 50 years ago, bóyá òun ló fà á bọ̀. Nísìnyí ńkọ́? Ṣèbí marriage ti expire, why tán fi wọ́n sílẹ̀? Oyè tó kọra òun bọ̀ akara ẹ̀dẹ̀. Good, fine, but kí la fẹ́ ṣe? Nǹkan méjì ni onímọ̀bìnrin lọ́wọ́ kọ́là yẹn. Ṣé ká dúró kọ́ máa pa wá, kọ́ máa jẹ wá lójoojúmọ́ báyìí, ká dẹ̀ máa sọ̀rọ̀, ká ìsọ́pà wá? Ìjọba ẹ̀ president yóò bọ́ta, kò ṣàlàyé, kò tiẹ̀ gbé sórí table, kò sí round table, gbogbo nǹkan tó ẹ̀dẹ̀ sọ pé ẹ̀ ṣì wà nínú ìlú ẹ̀yìn kan dẹ̀ rò pé bóyá ẹ lè tún ṣe, kò ṣeé tún ṣe. Yorùbá Nation ló máa padà wá tún ṣe. Yorùbá Nation lọ́lọ́run ti fi múlẹ̀, òun dẹ̀ ló máa borí. Àwa la máa borí, àwa la máa borí àwọn ọ̀tá wa, àwa la máa borí gbogbo nǹkan tí ẹ̀ ń rò lọ́kàn wípé ẹ̀ tán bá fẹ́ pa àwọn èèyàn. Àwọn èèyàn gan mélòó ló kù? Àwọn ghost náà rìn ní Nàìjíríà, wọ́n ti pa gbogbo èèyàn tán. Ghost ló ń rìn ní Nàìjíríà, wọ́n ti pa gbogbo èèyàn tán. Ibi báyìí ni a máa dúró sí ní ọjọ́ títí òní. A ní lè mẹ́nu bà ti Sowore mọ́ because of ọ̀rọ̀ yẹn. Kọ́lọ́hún kó ṣàánú ni. Àmọ̀rọ̀ Nàìjíríà, ẹni tí ò lọ fún rally gan pàápàá gan, ó lè máa rìn lọ lórí títì kí wọ́n bà ká ìṣe tó wá sẹ́pẹ́ ẹni tó lọ fún rally. Ìgbà tán ọjà ọ̀yọ̀gò ọ̀yọ̀bẹ, oníkálukú lọ sọ ẹ̀dùn ọkàn ẹ̀ ní kí ló fa wípé à ń yan anything, kí ló fa, bóyá ìbọn ni tàbí àti ẹ̀yan tear gas àti anything at all, kí ló lè fà á? Torí pé kò síjọba. Bó ṣe wà yẹn ń sìn, ìjọba ò lè tọ́jú ẹ̀, owó àpò ara wọn náà máa túná. Ìlú tó jẹ́ pé kò sí ambulance, kò sí fire brigade, kò sí nǹkan kan, nothing, nothing, nothing. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ bóyá ṣẹlẹ̀ ń sìn, torí pé ó jẹ́ Sowore ni orúkọ, in Jesus name làwọn Ọlọ́run gbà mí o, láìláìlàlà, òun lẹ máa máa gbọ́. Èyí tó yẹ kó jẹ́ pé àwọn tó máa débẹ̀ láti wá rescue kò sí. Gbogbo yẹn òkun ẹ̀yìn tẹ̀sán pé ẹ fẹ́ wọn Nàìjíríà, ẹ bára yín, ẹ bẹ̀rù yín, oníkálukú á bẹ̀rù ẹ̀ níbodè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọn Nàìjíríà, ó sì dandan ẹ máa bẹ̀rù yín níbodè o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ ní ọjọ́ títí òní. Kí Ọlọ́run kó tún ṣọ́ wa di Wednesday. Fún ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa late, program wa ní ọ̀sẹ̀ ń sìn máa jẹ́ ọjọ́ Ajé. Kí ló ń pe Wednesday? Ẹ type ẹ̀ fún mi. Àìkú, ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Mo fẹ́ kí Yorùbá mi kó lọ sókè. Ọjọ́ àánú, ọjọ́ àánú àtọjọ́ kíni, àtọjọ́ Àbámẹ́ta tàbí kíni, Saturday. Bó bá yẹ jẹ́ ṣe ẹ máa correct mi, ẹ bá mi máa type ẹ̀ síbẹ̀. Ó máa jẹ́ Monday 9 o'clock, Wednesday and Saturday 9 o'clock. Ẹ jẹ́ ká gba last caller yìí ká tó máa lọ. God bless you, my brother. Ẹ káalẹ́ ńbẹ̀ o.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ bá wa ló nǹkan tẹ fi ń gbọ́ wa ń bẹ̀ yẹn, à ń gbóhùn ara wa padà.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín sà.
Ah, ẹ ṣe gan-an. Mo ti máa ń wo program yìí lórí YouTube tí bá ń bọ̀ láti ibi iṣẹ́ àbí tí bá ń lọ ibi iṣẹ́. London lèmi wà.
Ok sà.
Èmi náà máa ń ṣe kinní lórí Facebook, èmi náà máa ń ní live program tèmi náà ti ń support Yorùbá Nation ti pẹ́. Èmi, nígbà tí wọ́n máa gbé Buhari wá, mo wà lára àwọn tó ń fight against Buhari ní 2014, 2015, tí mò ń sọ lórí Facebook pé ẹ̀ in tó ń bọ̀, ẹni tí ẹ gbé wá yìí tẹ̀ǹtẹ̀lé Tinubu, òun ló máa finish Nigeria final at the end of the day.
Àwọn èèyàn mọ̀ ń gbà yẹn, wọ́n rò pọ̀ ń ṣọ̀tẹ̀ ni.
Gbogbo àwọn èèyàn tó wà London tẹ́ pé tán ní PhD, kẹbà ní belief ẹni tó ní PhD, masters, tó ń support Buhari, tí mò ń sọ fún wọn mi ní ẹni tí ò ní primary six, tí ò ní certificate WAEC, tẹ́ sọ pé òun ló lè rule a nation like Nigeria ní 21st century. Nísìnyí gbogbo wọn ti dákẹ́ sí, wọn ti lọ hide, wọn ò lè come out mọ́.
It is well.
Now ti ṣe rí ní 21st century, nígbà tí àwọn countries ń sọ pé àwọn fẹ́ lọ sí space, Nàìjíríà màlúù, màlúù, common màlúù là ń discuss. Ẹjú everybody ti já nísìn.
But back to Yorùbá Nation, tẹ́ bá lọ sórí Facebook mi ní 2 months ago, mo sì ṣe live program, mo sọ pé Gani Adams kò lè ever come out and support Yorùbá Nation láíláí. Mo dẹ̀ give reasons mi. Mi ní ẹni tó ti gba contract lọ federal government ₦1.5 billion kò lè come out now to support a Yorùbá Nation for láíláí, kò possible, because blackmail ló máa lò fún wọn, máa sọ wọn pé yóò rántí rally, kò lè ever call fún Yorùbá Nation rally láéláé. Ẹ gbà bí mo ṣe sọ fún yín lálẹ́, kò lè. Àwọn Ọbásanjọ́ and co, gbogbo wọn, wọn ò lè ever support Yorùbá Nation because wọ́n ń ṣiṣẹ́ fún ìjọba Britain àti America. MC Olúọmọ, gbogbo wọn náà ní MI6 ní file wọn lọ́wọ́. Wọn ò lè ever, wọ́n máa fẹ́ go against Yorùbá Nation ni. Wọ́n try by all means láti keep Nigeria together because wọ́n mọ̀ pé jọ́ tí Nigeria bá ti break, tí gbogbo àwọn entities tó wà Nigeria bá ti ní independence, the whole of the black race ó máa rise and the ìjọba Ọlọ́run máa dé. They know that. So by all means, all these evil people, wọ́n máa fẹ́, wọ́n máa try, but Ọlọ́run ò ní gbà fún wọn. Àwa là ní gbà, àwa tá jẹ́ Yorùbá. Èmi náà ń support o, torí mo ti sọ fún ìyàwó mi pé njọ́ tí wọ́n bá ti declare Yorùbá Nation, èmi náà ń lọ sékòó, a máa jagun yẹn ni, because àwọn tó fẹ́ jagun, wọ́n ti lọ kó wọn láti Mali, Niger, wọ́n ti wá Yorùbá land. Wọ́n ti jáde ni. Wọ́n dúró de ìjọ tó máa sọ fún gbogbo àwọn, máa activate gbogbo àwọn cells yẹn, torí cells ni wọ́n ń dúró de. Wọ́n ti ní date tó máa activate ẹ̀.
Wọ́n ti wà. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, caller, ẹ ṣé gan ni. God bless you. Yeah.
Máa follow yín.
Okay na, ẹ ṣé gan ni. God bless you, sir. Ẹ ṣé gan ni. Yeah.
Yes, ma'am.
Bye, sir.
Yes,
Yes, sir. Ó tọ́ ni, ó ti wà ní everywhere. Àwọn ló wà nínú ọlọ́kadà, àwọn wà nínú márúwá, wọ́n wà nínú shoemaker, wọ́n wà nínú àwọn tó ń kiri puff-puff gan. Haúsá ti ń kiri puff-puff, àwọn ní gateman, àwọn tún ní kí ni ẹ rán mi létí. Ẹ wo gbogbo gbogbo corner tán ti wà, ẹ wo gbogbo corner. Àwọn náà ló ń ta gbogbo èso, àwọn ló ń ta tòmátò, àwọn ló ní gbogbo sábó, àwọn ló ní. Mo ní fídíò kan bí báyìí tó jẹ́ ẹ sẹ́ríkì ẹ tí Chief Sunday Igboho tán lọ lé lọ, wọ́n ti gbà á láàyè nílọrin. Bóyá next tí n bá máa wá sí, tí n bá máa ṣe program, bóyá máa show fídíò yẹn. Wọ́n ti fààyè gbà wọ́n, wọ́n ti fi àyè, wọ́n ti fi gbà wọ́n kan, wọ́n ti balẹ̀, wọ́n ti wà rí. Àti pé ẹjọ́ wọn kọ́, èèyàn blame àwọn people yẹn because ẹ báwa náà ṣe jẹ́ foreigner bíbá àwọn tó ń ṣẹlẹ̀ yìí tó ń fa wípé ó dàbí pé a fẹ́ máa hate ara wa. Ẹ dẹ̀ má gbàgbé wípé àwa Yorùbá kòyàn mọ́ra, ara wa gbàlejò. Tó fẹ́ máa pààyàn báyìí, ẹ tún máa rí ẹni tó máa lọ hide sínú abẹ́ bẹ́ẹ̀, jẹ́ pé ṣàrọ̀ra dúró síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé bóyá tó bá jẹ́ Haúsá ni ó máa mú ẹ bọ́ síta, tó máa ṣe Allahu Akbar, ọkọ níbi ìsinmi láì kópa ẹ sọnù sọnù. Èmi ò mọbi tán tí gbogbo orú yẹn bá wà. Yorùbá nírú ẹ̀mí yẹn ìsúná pé bóyá ń ṣe la àwọn ò rí sìn pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Wọ́n léèyàn mélòó ló kú? Wọ́n ní Yorùbá mẹ́ta, Haúsá méjì, wọ́n ní mọ́là méjì. Ṣé mọ́là kì í ṣèèyàn ni? Wọ́n máa ní èèyàn mẹ́ta jàre, wọ́n máa léèyàn mẹ́ta ẹ̀ mọ́là méjì. That is mọ́là, èèyàn mẹ́ta, mọ́là méjì. Àwọn bó ń lọ lórí ibi tó máa ń ti ń fi tírélà kó wọn lọ, bí kan jábọ́ nínú kinní nínú wọn ò ní bojú ẹ̀yìn, ọkàn wọn dẹ̀ lè jù síbì kan, wọ́n kàn fi yẹ̀pẹ̀ bọ́ ń lọ ní tiwọn nìyẹn, because ẹ̀mí èèyàn ní value lọ́dọ̀ wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, òun náà sọ pé wọ́n so wá papọ̀. Kí ló ń pè ní nation? Èdè wa ò jọra wa, culture wa ò jọra wa. Ẹ wo ọmọ mọ́là ń sìn tó bá ń sọ òyìnbó báyìí, ẹ ní ìdá tí listen dáadáa láti gbọ́ nǹkan tó ń sọ. Ìdíkẹ́ listen ké ti fẹ́ ya, ẹ máa pick room sọ ni, ẹ̀yin máa gbọ́ díẹ̀díẹ̀ ní room sọ bó ń ṣe jẹ́rẹ̀ kọ́wọn Èkìtì, Oǹdó kọ́ ń sọ̀rọ̀, Ìjẹ̀bú máa gbọ́ 90% nínú wọn sọ, àyàfi kan sẹ́nà ogorígí wọgọ wàgàwege jígí, àyàfi tó bá sọ yẹn Ẹ mọ èdè yẹn ń gbà yẹn, gbogbo ẹ ló ti lọ. Àwọn ọmọ wa gan ò lè gbọ́ mọ́, èdè òyìnbó ló ń sọ. Ìlú àwa yìí náà gan, ṣé kò affect wa? Òyìnbó ẹ, Yorùbá mélòó, Yorùbá mélòó gan lèmi gan lè sọ? Ọ̀rọ̀ Monday tó kínní kan là ń sọ yìí. Àwọn òyìnbó tí ń kọ́ èdè wa, àwọn ò rí èdè wa kọ́ mọ́. Nǹkan ti ṣẹlẹ̀ sí ọ̀tá wa gan ni àwa ta pera wa ní Yorùbá. Nǹkan wa ò lè papọ̀, à ní èdè kan náà, à ní culture kan náà, kò sí nǹkan kan tó jọ pa wá pọ̀. Bọ́ àṣìṣe yẹn ti wá ní ọ̀dọ̀ àwọn tó so wá pọ̀ nígbà yẹn lọ́hùn. Bọ̀ ibi tí ilé ayé dé ń sìn, ó yẹ ká wá wo báwo la ṣe lè lọ lọ́tọ̀ọ̀tọ̀. Òun ló kù, àtúnṣe kankan ò sí. Ọmọ ti bọ́ ọmọ yẹ, tàbí àwọn ṣe sọ ọmọ yẹ ò ṣe kinní kan mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà. Tó bá yí ẹ ti mọ nǹkan tí mò ń sọ. Aṣọ ò bọ́ ọmọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà, kò ṣeé reverse mọ́. Àgbọ́ ẹ̀nà ara wa, ọ̀rọ̀ ara wa ò yéra wa. Ìjẹ̀bú Ìkẹ́nnẹ́ tó bá ń bá Jẹ̀bú àwa Rẹ́mọ, Rẹ́mọ jọ ní gbogbo wa gbọ́. Tí Ìjẹ̀bú Rẹ́mọ tá bá ń bá Abẹ́òkúta sọ̀rọ̀, bí èdè Abẹ́òkúta náà ṣe rí bákan náà, a gbọ́. Ẹ sọ fún mi, tó bá jẹ́ Ìlọrin náà ni, àti ẹ̀mọ́ ipá ń doubt lórí Ìlọrin, táwọn kan ní kò sí lára Yorùbá, táwọn kan ní àwọn Fúlàní ni, we are really sure. But àwọn Ọ̀yọ́, gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn tó bá ń sọ̀rọ̀ ṣáà gbọ́ ní kọ́kọ́ náà jọ ni wá. Haúsá ò fẹ́ fọ́mọ Yorùbá, ẹni one nation ni wá. Yorùbá ò fẹ́ fẹ́ Haúsá, Yíbò ò fẹ́ fẹ́ Yorùbá, Yorùbá náà ò fẹ́ fẹ́ Yíbò. Ẹ̀dẹ̀ ní nǹkan kan náà jọ ni wá. Ibo láti jọ jẹ́ nǹkan kan náà? Àìmọye ẹni tó ń disown torí pé ó lọ fẹ́ Haúsá, àìmọye ẹni tó ń disown torí pé ó wá fẹ́ Yorùbá, àìmọye ọmọ tó ń disown torí pé ó lọ fẹ́ Yíbò, because wọ́n máa ní culture wa ò jọra. Ṣé yẹn náà pẹ̀lú nǹkan tẹ fẹ́ tún ṣe? Ẹ fẹ́ mú yẹn kúrò, ẹ fẹ́ sọ wá di nǹkan kan. Ẹ máa sọ gbogbo wọn Nàìjíríà yẹn, ẹ máa sọ wá di èdè kan náà, culture kan náà. Nǹkan tó lè là wá nìyẹn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ibi ìbàyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, mo oníyàn ṣe ọlọ́kà ṣe, ẹ̀yin tẹ́ ẹ dúró náà, a kí gbogbo yín náà wípé ẹ kú dúró, ẹ kú ìjókòó. Oorun ayọ̀ la ó sùn, ọ̀kọ̀ọ̀kan la ó jí. Ọ̀n nítorí tiyín sáré pè mí, ọ̀n nítorí tẹ̀yin náà sáré pè mí. Àdúrà wa gbà, ojú òní tì wá, ìdáwọ́lé wa bí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò jẹ́ kó yọrí sí dáadáa. Kọ́lọ́run má fi eléyìí ṣe àṣemọ́ fún èmi àti yín. Ọlọ́run má jẹ́ ká sọ̀rọ̀ sọ bótò. Èyí tá a bá sọ ń bẹ̀ náà tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀, kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún èmi àti yín. Mo kí ẹ̀yin brother mi àti sister mi nínú ẹlẹ́sìn Islam pé salamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni wípé God bless you, my brother, my sister. Bẹ́ẹ̀ náà ni mo kí free thinker, ẹlẹ́sìn àbáláyé ni o. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo yín wípé gbogbo ọ̀nàkọ́nà tí a bá gbà láti mọ Ọlọ́run, láti máa sìn, kí Ọlọ́run kó jẹ́ kí a bá àánú ẹ̀ pàdé, kí Ọlọ́run kó má fi wá sílẹ̀. Oorun ayọ̀ la ó sùn o. Orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Sanusi, ayaba olórí Sanusi ní ìlú Newcastle nínú UK. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹnjìníà, ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run Allah subhanahu wa ta'ala á gbàdúrà gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fi ìpolówó ọjà, tẹ́ bá fẹ́ fi ránṣẹ́ sí wa, a ti bẹ̀rẹ̀ láti máa ṣe bẹ́ẹ̀ láti àkókò yìí lọ. Kí Ọlọ́run kó fi èrè sí ọjà oníkálukú wa. One love gbogbo ilé o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. God bless you.